Olódodo. Kí ni nǹkan náà? Ni pé a ti wà nínú ìgbẹ̀yìn ayé, ayé ti sún sẹ́yìn, ó ti wá sún sẹ́yìn, kálukú ti wá tẹ̀rì sínú hátà apá kan àwọn tá a fẹ́ sọ pé ká pè àwọn èèyàn sí ojú ọ̀nà òdodo, wọ́n ti fẹ́ tẹ̀rì sínú ìbàjẹ́. Báwọn àlùfáà wa táyé ṣe a máa fi rinlẹ̀, wọ́n sì máa kádà rẹ̀ wípé bá a ti gbà lọ́dọ̀ àwọn àlùfáà wa ni pé Sheikh Adam máa ń sọ òdodo bó bá ṣe lè wù kórí. Babalágége tòní náà, kí ló mú gbogbo ayé fẹ́ di ọ̀tá wọn lọ́pọ̀lọpọ̀? Òun ni pé Babalágége ò ní gbarọ́, òdodo ni wọ́n fi rinlẹ̀. Ayé bá a ti wà nú ẹ̀ yìí, àtayé ṣe a ti wà lẹ́nu dèrásà rẹ̀ láti bí ọ̀sẹ̀ kẹta. Ìpè ẹja máyé fúfú yẹ, ẹ má jà ru ayé lérí, kámọ́rù sáyà. Àtayé ṣe sọ last week ká fa ayé lọ́wọ́ bíi polybag báyìí ni, tó yẹ pé anytime la lè júlẹ̀ tá a sì mọ bá tiwa lọ tí ò ní ní wa lára. Hayakumullah, níbi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa nípa ayé, ibẹ̀ náà ni àtúndé nípa ká mú un fúfú yẹ, ká mú oníwọ̀nba pé ń tá lò láyé ó kéré, ń tá lò lọ́hùn ni ló pọ̀, àmọ́ ká tà tí bí ṣiṣẹ́ ká lè rí nǹkan mú dọ̀hùn. Ká tó wá wọnú ẹ̀sà, ìbéèrè kan sáré wá ọ̀hún. Ìgbà àti iṣẹ́ rẹ̀ ó kí aláwọ̀ rẹ̀ kó mọ ríbi wá ilé lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ̀kan lọ́dún ní mọ́ ríbi wálé. Ó ní yóò wá ní December, yóò sì padà sí ìlú òyìnbó ní January. Ẹnu àǹfààní tóun bá ní iná làwọn fi ń jẹ́ ọkọ àti ìyàwó. Òun ò sì fẹ́ ṣe sì náà, òun ò fẹ́ ṣèbàjẹ́. Àkàrà kò lọ, ẹ dákun, ẹ làwọn lọ́yẹ kí lọ́lọ́run kí lànàbí wí.
Wọ́n àlàyé wọn ṣe kìíní yẹn, ṣe ó ti wà òkè dáadáa, ó ti wà òkè dáadáa.
Nípa dìrásà ẹ̀kọ́ tí a ń bá lọ nípa ọ̀rọ̀ ayé, bá ti sọ fúnra wa pé ayé ti sún sẹ́yìn débi pé ayé ò kì í fẹ́ gbọ́ òdodo mọ́. Àmọ́ atáyé ṣe ní bá ti fẹ́ gbọ́ ni àwọn máa sọ, torí bá ti gbà lọ́dọ̀ àwọn afá wa Sheikh Adam, bàbá a máa la òdodo báyìí ni lójú ọ̀tá, kódà lójú ẹni tí ò ní gbọ́. Bẹ́ẹ̀ ni Mudirul Markaz, kí ló mú gbogbo àwọn nǹkan fẹ́ dọ̀tá wọn ni pé Balágége ò kì í gbarọ́, òdodo ni pé nítorí rèé òun lásọ ẹ má dàtàrú. Àtàyè ṣe wá ní báwa ti gbádùn àwọn àlùfáà bẹ́ẹ̀ làwọn náà mọ̀ sọ. Láti bí ọ̀sẹ̀ 3 ti wà lẹ́nu ẹ̀kọ́ bàbá àtàyè ṣe ní ẹ mú ayé báyìí bí polybag tẹ́ sọ ọ́ lẹ̀ kí atẹ́sì mọ́ lọ, ẹ má ru ayé lérí, ẹ sì má gbé sọ́kàn kọ́ ọba kó bá iwájú Ọlọ́run tó láyé tá a wà yìí, á wà láyé yìí lóòótọ́, àmọ́ ń tá lò ń bẹ̀ kéré sí ń tá lò lọ́hùn. Ibi láti ṣiṣẹ́ òun láti gba rìsọ́ọ̀tì lábẹ́ rẹ̀ sà, ibẹ̀ lábẹ́kẹ̀ bá wa wọ̀ níbi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa lọ nípa ká mú ayé kékeré, ká má rù sérí, ká sì má rú sọ́kàn. Ìbéèrè kan wá jẹyọ ní abẹ́ ìmú ayé kékeré sà. Arábìnrin kan ló béèrè ìbéèrè náà, ọkùnrin rẹ̀, ọkọ rẹ̀ jàre, ń bẹ ní diaspora, ń bẹ nílùú òyìnbó, òun bẹ ní Nàìjíríà ń bí. Ó ní àmọ́ bàbá ẹ dákun, òun fẹ́ kẹ́ ẹ dáhùn lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ ìmú ayé kékeré tí ẹ̀ ń sọ lọ, lòun fi mú ìbéèrè yìí wá. Ọlọ́run ṣe òun ní mùmínà tóun ò sì fẹ́ ṣèbàjẹ́, tóun sì ń tẹ̀lé yín, tó ń gbọ́ wá sí lẹ́nu àtayé ṣe. Àmọ́ ọkọ òun ẹ̀kan ní máa ń rí bí wálé ní ọdún, yóò wá ní December, yóò sì lọ ní January. Ẹnu oṣù kan yìí làwọn máa fi jẹ́ ọkọ àtìyàwó láàrin ara wọn. Àmọ́ òun wá fẹ́ bẹ̀rẹ̀ kí bàbá gẹ́gẹ́ bí ìjẹ́yàn, gẹ́gẹ́ bí obìnrin, ìgbà míì tó bá ṣe òun tóun ò rí ara mú dúró, òun ò sì fẹ́ ṣe ṣìnà, òun ò fẹ́ ṣe bàjẹ́. Àkàràmọ̀kùnlá, ó ní gbogbo àwọn nǹkan tí ó ti dáyé táwọn olóyìnbó ti ṣe láwọn nǹkan ṣeré lónìí tó lè satisfy you sexually, lápèjúwe bóyá bíi dildo, bóyá bíi àwọn sex toy míì téèyàn lè máa lò tọ́wọ́ máa fi sára tí ó máa sáàfù rẹ bí ìgbà tí ọkùnrin súnmọ́ yàn, pé àkàràmọ̀kùnlá sóun lè máa lò instead of kóun má ṣe ṣìnà, tọkọ wọn fi mọ wálé ní ọdọọdún. Eléyìí ni ìbéèrè tí ó wọnú dìrásà wa lónìí. Ọlọ́run jẹ́ kí a rí pé àkàràmọ̀kùnlá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين.
Àmín.
Gbogbo àwọn olóore wa tí wọ́n ti lọ láti rí Mawlana Sheikh Adam káàdì gbogbo àwọn tó kú, Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Rahimahullah. Àmín.
Bàbá Mudirul Markaz, Ọlọ́run mọ́sá bá wa sàlékún àlékún orí, àlékún dùnú, àlékún àánú ní gbogbo ògbà, àtàlékún òṣù àtààbò rẹ̀.
Àmín. Àmín.
Gbogbo àwọn àfa wa pátá tajà àlùbáríkà àwọn àkóbùkáyé wọn.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Akí gbogbo àwa jàmáà tí à ń bẹ níkàlẹ̀, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Kwara State Polytechnic, tí wọ́n sì jẹ́ nìkọ́bà markasi, nìkọ́bàtul markas, tí wọ́n sì jẹ́ almarkasiyun albarara.
Akramakumullah. Akramakumullah. Hayyakumullah.
Ọlọ́run kò fún yín lálùbáríkà sí.
Àmín.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn àlùfáà kíra wa, kí àwọn tí ń wò wá náà ní gbogbo ààyè pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa rahmatullahi wa barakatuh.
Ibi tá a bá dìrásà dé nípa tahakiru dúnìyà, ìmú ayé ní kékeré, tọ́ra ayé kéré gan.
Hayyakumullah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹni ká má rù lérí.
Ẹ Ká má rù láyà.
Ẹni ká má rù láyà. Ká fà lọ́wọ́ báyìí bí pólíbàgì.
Ẹ̀hẹ́n.
Ká lè sọ́ọ́lẹ̀ àtẹnitá ẹ̀.
Yóò dà fún ọ.
Akramakumullah.
Èèyàn lè jù ú lẹ̀, ọ̀nà ọkàn náà ọba ti lọ́ọ́yà, ó sì náwó jù síbi kan.
Masha Allah.
Na àwọn ká tó lọ bẹ̀, ìbéèrè tó béèrè wípé ẹni tí ọkọ rẹ̀, obìnrin tọkọ rẹ̀ ń bẹ ń lu òyìnbó, ń bẹ ń diaspora, ó ti yé, tí ọkọ máa wálé lẹ́ẹ̀kan ní Ọdún, ó wá ní torí pé wọn ò fẹ́ ṣe ṣìnà, kò fẹ́ kọkùnrin mi ò gerí òun, sóun lè ra dídò
Hayyakumullah. Bẹ́ẹ̀ni. ọdún. Bẹ́ẹ̀ni. Dídò láwọn sex toy.
Àbáwọn sex toy, àbí kọ́ máa ṣe àádátù sirriya.
Bẹ́ẹ̀ni. Masha Allah.
Àádátù sirriya òun ni masturbation, àbí masturbation, kọ́ máa masturbation rẹ̀, ó ti yé báwọn. Òwúrò àwọn nǹkan bá ní fún ojú ọ̀nà sẹ̀ríà Islam, rádaràda ni kí obìnrin ó máa lo díndò. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin mùsùlùmí náà ti ń lò nísìn, wọn ní ọyá àwọn ju kí ọlọ́wọ́ dáa fún àwọn ju kí àwọn ṣe ṣìnà lọ. Ara ṣìnà kan náà ní tún ṣe wọn. Èyí tó bá ti ń fọwọ́ ṣe fúnra rẹ̀, ó ti bá wọn sínà lìyẹ́t.
Ṣìnà ọwọ́.
Ṣìnà ọwọ́ ní ṣe wọn. Ó ti bá wọn. Ẹni tí wọ́n ń pè ń ṣìnà ni pé nǹkan kan ò gbọ́dọ̀ wọ ayé ni lẹ́yìn tọkọ rẹ̀ tọ́lọ̀ ń dá fún un. Tó bá fi mú nǹkan mi, tó bá fi mú dídò tí wọ̀, dídò ò ní jìyà ṣìnà o, torí pé èrè ni. Ọ̀gbọ́.
Akramakumullah.
Èèyàn òun náà tó burú. Ó ti yé, òun náà tó burú. So torí ń tó fẹ́ wọ bẹ́ẹ̀ ni, ó ti di halali. Ntí ó wọ bẹ́ẹ̀ ni. Níjọ́ tí wọ́n ṣe ákídù nìka àwọ̀ àtọkọ rẹ̀ pọ̀, tí wọ́n ṣe, wọ́n ló ti, wọ́n ní abẹ́ rẹ̀ ti di ẹ̀tọ́ fún ọkọ ẹ̀ láti wọbẹ̀, ó sì di èèwọ̀ fún ẹlòmíì àbí nǹkan míì láti wọ ayé ni. Ọkọ wa sí ń lé ọwà ń tíráfù tó jìnnà, ọ wá rí ara mú dúró, ọ wá lè ra kíní masíìnì, ọ wá ń fi masíìnì, ọ wá fi ń gùn. Ọgbọ́n ẹlòmíì tún wá tí, ẹlòmíì tún wá tí ìbọn náà. Tọ́ba tiẹ̀ wá tó dákẹ́ sábẹ́ rẹ̀ tí ò jáde máa ń kọ́.
Àbí tó bló.
Àbí tó bló. Ọlálàṣẹ ara rẹ̀ nù. Lópin ìgbà tí, torí kíní òun masíìnì lọ, lópin ìgbà tí kíní yẹn bá ti ń bọ́ sí, kí là ń pè ṣáwà yẹn tún máa máa pọ̀ sí lára rẹ̀. Kíní wọn ò ní wá padà ràn wọ́n mọ́, àbí kọ́ padà tún rọ́kùnrin.
Masha Allah.
Dọ́lọ́ ń sá fún yìí. Ọgbọ́.
Akramakumullah.
Kò mú nù sẹ̀ríà. Àfáà mi lè lóhun kàn nù sẹ̀ríà o. Àmọ́ tó bá kàn nù sẹ̀ríà, ṣé kíní òun ti wà lásìkò tí àwọn àfáà ń ṣòfin? Ṣé wọ́n wà láyé Imam Maliki? Sọ wà láyé Imam Shafi? Sọ wà láyé Ahmadu ọmọ Ambali? Ní kíní tẹ́ ń pè ní dídò.
Dídò àbáwọn
Èyí tí a lè pèsè rí àsọ̀rọ̀ lórí ẹ̀ ní náà ni wípé kí èèyàn máa, kóbìnrin máa fi ọwọ́ rẹ̀, kó máa fi masturbation ara rẹ̀. Gbogbo ọ̀nà tí ó sì gbà tí nǹkan yóò fi ṣe, yóò gbé blue film sí wájú láti máa fi fúnra rẹ̀ ní blue film wíwò sí ní eré ibú ní bẹ́ẹ̀ mo ti sọ. Tọ́kọ́ tó máa wá fi ọwọ́ ara rẹ̀ masturbate ara rẹ̀ náà, ó ti yé báwọn, kò dáa nínú sẹ̀ríà. Ó ti yé.
Àgbọ̀yé.
Nǹkan tó lè ṣe, option kan tó wà fún ọ, àbí option méjì, òun náà ni kí o mú ara dúró di ọdún kan tọkọ rẹ̀ ó fi dé, toró orí pẹ̀lú èbó ní ń gbé kó tó fẹ́.
Àmójú kòkòrò owó, olè, ọ̀fọ́n, jìbìtì, ìfẹ́ owó, òun ló mú ọ tó sì máa kó ò lè mọ ara rẹ dúró, ló mú ọ tó fi wò wípé jẹ́ ń fẹ́, yóò kúkú máa sẹ́ndì owó sí mi, sì máa rówó.
Ọkọ rẹ̀ ń bẹ nílé.
Ṣe ẹ̀ tó understand? Àmọ́ òun gán fún màá fún rẹ̀ kó òun ò lè mú ara dúró.
Ara dúró.
Ń já sí pé kò ní bẹ̀rù Ọlọ́run jọ tí wọ́n so yìgì rẹ̀ nù ni. Ó yẹ kó bá ní bẹ̀rù Ọlọ́run, yóò ti sọ fáwọn àfa pé á ìrùpá lè fẹ́ra wa inú kó máa mú mi lọ́wọ́ kájọ máa lọ, gẹ́gẹ́ bí Alukurani pé askinu hunna min haisu sakantum min wujidikum, ẹ fi wọ́n síbi tẹ́yìn náà ń gbé lárọ̀ọ́wọ́ tó tẹ́ ti máa ríra yín. Jọ́ tó bá nídìí rẹ̀, yóò lè sáré pè ọ́. Jọ́ tí wọn náà bá nídìí rẹ̀, ó lè dẹ̀yìn wálé láti ibi iṣẹ́. Níta Alukurani gbé kalẹ̀, Alukurani ó sọ pé kọ́kọ́ wà ń bì kan, kíyàwó wà ń bì kan, kíyàwó máa fi dídò àbí kó máa fọwọ́ ara rẹ̀ kó máa fi rẹ̀ jìyà. Torí kinní ni ọkùnrin la dáa fún pẹ̀lú obìnrin, kìí ṣe èrè lánìkọ́ wọnú rẹ̀. Ènìyàn tó ní ẹ̀jẹ̀ la tó sì lẹ́mìí la bíi tiẹ̀ náà, òun ni kó máa ṣe bọ́lọ̀ ti gbé kalẹ̀ nù ni.
Nǹkan máa ṣe.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Option ẹlẹ́ẹ̀kejì, tó o bá ti lè mára dúró fún, option kejì ni kí ọkọ kẹ́kọ̀ọ́ ra yín kalẹ̀, kọ́ wa lọ lè fẹ́ lòmíì tí ẹ jọ wà nítòsí ara yín, yọ tí bá ti ń ṣe ọ́ tí ọmọ sáfíìsì ẹ̀ o ti yé.
Hayyakumullah.
Ẹ̀hẹ́, so option rẹ̀ náà nù ni. Gbogbo à ń lo dídò, à ń lo kíní kan, eré ibú, eré ibú lọ́wọ́ àmẹ́ o ti yé. Inú kó ọ lọ lè bá níbi ọ wà, inú kó ọkọ̀ ọlẹ̀ tó bá ti lóhun ò lè wálé, tí wọn náà sì lè tí ó pè ọ lọ, tó sì lè rí ara rẹ̀ mú dúró tó ò ní ṣe sì ná. Ọ yẹ kó bá lè rárá mú dúró, Ọlọ́run dẹ́ lómi bẹ́ẹ̀, ó lè dúró bẹ́ẹ̀ lọ́dún kan bẹ́ẹ̀. Ẹ̀kún ìgbà tọkọ bá tó dé ní ó tó tún ṣe. Wọ́n tó bá mọ̀ pé ara rẹ̀ ò rí bá ní ara ò rí bá kan náà, tára rẹ̀ ọba ti rí bá òun, tọkọ ò sì fààyè gbà kọ́ máa bọ̀ wá sọ̀hún káwọn ọjọ́ máa ríra wọn. Èyí tó fi máa wá ṣe rí ibú, tó máa lè ti igi bọ̀, tó máa lè ti kíní ike ìbò masíìnì, tó máa lè ti bọ̀, kọ́ ọ̀fẹ́ kan kọ́ ọkọ̀ yẹn lẹ̀. Àmọ́ yóò lóun ò lè kọ́kọ́ lẹ̀ torí ń rí owó lọ́dọ̀ ọkọ. Lẹ́ẹ̀tì rí wípé owó gangan ní priority rẹ̀. So ẹ ti get báwọn.
Akramakumullah.
So bí eléyìí wọn ti rí nù rẹ̀.
Ọlá pé ibi ká jìnnà sáyé, ká sì jìnnà sí ìbàjẹ́ lẹ́wà, nǹkan kan bẹ tí ń ṣẹlẹ̀ lọ́nláìn báyìí. Àwọn dá mi lójú pé èèyàn kan sí kejì ó ti máa pàdé nǹkan náà tó fara kín irú béèrè tí arábìnrin yìí béèrè.
Irú nǹkan báyìí. Naam.
Àwọn tọkọ wọn wà ń lo òyìnbó náà ni, táwọn ìyàwó wọn sì ń bẹ ní Nàìjíríà. Àwọn kan wá dúró gẹ́gẹ́ bí òjíṣẹ́ àbí olùránṣẹ́ ìbàjẹ́, olùrán ìbàjẹ́ lọ́wọ́. Àwọn wá láwọn ọkùnrin tán polówó ẹ̀ fáwọn obìnrin tán wà Nàìjíríà, táwọn ọkọ tí wọ́n ń bẹ ìlú òyìnbó. Wọ́n máa sọ fún wọn pé ìwọ obìnrin tọkọ rẹ wà ní ìlú òyìnbó o, tó o bá ní the companion tí ó máa bọ́ ọ ṣàyè ibẹ̀, tí ó máa ṣètò fún ọ, tọkọ rẹ ó fi máa dé lọ́dọọdún. Àwọn jẹ́ bí òjíṣẹ́ ìránṣẹ́ ìbàjẹ́. Àwọn náà ń fi ọkùnrin ìbàjẹ́ fáwọn obìnrin ìbàjẹ́ lásìkò tá a wà yìí. Àkàrà àwọn kò la.
Ìyàwó tí ọkọ rẹ̀ wà lóòbó.
Ọkọ rẹ̀ wà ní òyìnbó, tíyàwó ń bẹ Nàìjíríà.
Ọwá Ọwá nídìí ẹni tí ó máa.
Àwọn kan làwọn wá dúró ní dúró pé àwọn máa ràn án lọ́wọ́, àwọn máa bá wá ọkùnrin companion náà máa pè, àbí friend with benefits, pé ọ̀rẹ́ náà yóò máa ṣe, àmọ́ yóò máa ṣàánú rẹ tó bá nídìí ẹ̀, yóò máa fún ọ nítọ̀hún. Tí wọn náà bá nídìí ẹ̀, yóò máa fún ọ náà ní owó. Tọkọ sì wà ń lo òyìnbó. Àwọn kan làwọn jẹ́ irinṣẹ́ èṣù táwọn dúró bẹ́ẹ̀.
Ok, wọ́n connect ìyàwó pẹ̀lú àwọn kan, wọ́n connect wọn pọ̀. Àwọn ọmọ bá ọkọ sáyé bẹ̀ títí tí ọkọ ó fi Yóò fi dé, tóbìnrin wọn ò fi ní gbọ̀nira.
tí ó fi dé. Bẹ́ẹ̀ni.
Ọgbọ́.
Àkàrà àwọn kan.
Ọkọ ń bẹ ń lu èbó, ìyàwó ń bẹ Nàìjíríà. Ọkọ ò sì ní wálé bọ̀rọ̀. Àwọn tí wá láwọn kan tó jẹ́ pé àwọn yìí ń company táwọn gbé kalẹ̀,
Ẹ ṣeun bàbá.
Company tí wọ́n tá gbé kalẹ̀ ni pé ìyàwó tí ó bá ti lè mára dúró, ó ké sáwọn ọkùnrin ń bẹ ńlẹ̀ táwọn ó fún un, òun ọmọ bá ṣààyè bẹ lọ àyíbẹ̀kọ́ títí tí ọkọ ó fi dé, kọ́ má bàa ní pírọ́blẹ́mù pé ẹ bóyá nùrún ni ẹ wọ́n ló ti súnmọ́ ọkùnrin, wọ́n ló ti àbó nídìí ọkùnrin.
Àwọn fún
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Kọ́lá ẹlòmíín bẹ́ẹ̀ pé obìnrin bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ dókítà ni ó lọ, yóò ní nùrún, dókítà wà wípé ń jòlẹ̀ ti súnmọ́ ọkùnrin.
Ọba ti ní ọkọ̀ ń wá ń lu èbó ni ọ̀dà báwọn yóò affect yín, ẹwẹ́ nìkan tí wọ́n bá yín yanjú ẹ̀, àbí kó wọ́n ràn yín lọ́wọ́ ni. Dókítà mi náà máa wí bẹ́ẹ̀ pé àbí kó wọ́n ràn yín lọ́wọ́ ni. So yóò sọ kínní òun di ìrànlọ́wọ́, torí pé òun ni ò ní jẹ́ kí nǹkan àwọn ṣe. Ẹ máa pé gbogbo nǹkan náà wọ́n ti máa wí pé gbogbo tóbìnrin ọba ṣe náà, ọkọ ni aláṣẹ rẹ̀, òun ni ó sì gbàṣẹ lọ́wọ́ rẹ̀. Kó tó lè ṣe tí òun yóò gbàṣẹ lọ́wọ́ ọkọ náà.
Kó tó lè
Kó tó lè pé yóò ṣe tó wí òun, kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ ọkọ.
Kó sì faramọ́rù gan wáhùn.
Àníkọ́sà gbàṣẹ kìí ṣe tó lágbára, àmọ́ tí ọba yìí gbàṣẹ lọ́wọ́ ọkọ tí ọjọ́ kọ ọmọ tó fi lè ṣe àgbákò ló lè ṣe.
La ilaha illallah.
Ó ti yé wa. Ọba yẹn kọ́ bá mọ̀ yìí pé olùrànlọ́wọ́ ni wọ́n lóòótọ́ fún un, kọ́ gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ kúngbà tó ṣe ń lé ọmọ òun dọ́dọ̀ àwọn ọba àwọn wá olùrànlọ́wọ́ kan tí ó máa bọ́ ṣàyè ibẹ̀ náà títí dìgbà tí Ó fi dé.
ó fi dé.
Gbogbo orú èyí òun náà eré ibú ni. Eré ibú ara nǹkan tó ba ayé tá à ń wí jẹ́ náà nù.
Irú iléeṣẹ́ òun kọ́ àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ irú iléeṣẹ́ òun.
Àti iléeṣẹ́, àtẹni ó dá iléeṣẹ́ lẹ̀, àtàwọn tí wọ́n jọ ń ṣe, àtobìnrin tóun náà wá olùrànlọ́wọ́ lọ́bẹ̀, eléré ibú gbogbo wọn. Sọ bó ti rí nù ni. Kí a padà síbi tí a ti kú ò nípa ká mú ayé ní kékeré. Ayé tá a wà yìí, kọ́sìm, Kò sóore kankan bẹ́ẹ̀ mọ́sánjò ní.
Na'am.
Ogun tá à ń pè lóore ayé yìí, ìbànújẹ́ ní gbẹ̀yìn ẹ̀. The end gbogbo orí ayé, ẹkún ni.
Inshallah.
Kọ́sìm ọ̀tẹ̀lé mi.
Akramakumullah sir.
The end gbogbo orí ayé, débi gbogbo fíìmù ní máa ní the end. Wọ́n á pé eléyìí the end rẹ̀ ó ní end tó dáa, ó dùn ní the end. The end ayé kì í dùn. O ò lè rí the end ayé kó dùn.
Fáwọn apá kan àbí fún gbogbo èèyàn?
Gbogbo èèyàn. The end ayé ò kì í dùn. Ìdùnnú kan máa mẹ́kún wá. Ẹ a gbọ́ pé èèyàn lówó, ọlọ́lá, ó ní gbogbo ẹ̀, ayé ń pé sọ́dọ̀ rẹ̀, ayé ń tẹ̀lé, ń fún wọn lówó, ń fún wọn jíjẹ, ń fún wọn mímu, ọkọ́lédé bí èèyàn kọ́lédé, ó ní mọ́tò dé bí èèyàn ní mọ́tò dé. Wọ́n bá pé èèyàn kan, èèyàn 12 ní ọmọ fèrè gbára wọn ọ̀gbọ́. Ilé tí ń gbé eré òkè ni eré ọ̀fìsì ńláńlá. Òun nìkan yìí náà ni breadwinner fún family, òun ni breadwinner fún ìlú. Bí ìlú ọba ṣe nǹkan wọ́n pè, bí family ó ṣe nǹkan wọ́n pè, báwọn aláàfáà ó ṣe nǹkan, àwọn náà dọ́dọ̀ ẹ̀ wàá mú káàdì lé bá tí wọ́n láti mọ̀ pé yóò fún àwọn lówó, ó lè fún wọn 2 million, ó lè fún wọn 3 million. Ó ṣe dáadáa débi pé ẹ̀ ní sunkún dọ́dọ̀ rẹ̀ kí ẹ má rẹ̀ rẹ̀ sẹ́ni pé ayé rẹ̀ dùn báwọn àwáyé rẹ̀ dùn.
Ó dùn.
Yọkàn díjọ́ kan ọkàn ni wọ́n ó sọ̀kò jí báni.
La ilaha illallah.
Sóní díẹ̀ dìnnú kí ló padà jẹ́ díẹ̀ díẹ̀?
Ẹkún.
Ẹkún ni. Wọ́n wàá sọ minal kusur ilal qubur.
Kúrì.
Wọ́n wàá wọ jáde láti rí òkè, gbogbo àwọn tó ti sóore fún kọ̀wá sẹ́ni ó lè rí ẹ̀mí rẹ̀ dùn pé ọmọ lọ. Ṣé díẹ̀ dìnnú?
Allahu akbar.
Ṣebí díẹ̀ ń di fíìmù tí fi dùn náà ni kí actor win ni, àbí? Actor win ni. Kò sí bó ti lè ṣe é tó, ikú ni òun ní òun ni ẹ̀. Kò ní wọ ọlá àwọn ọmọ ọlá, kò ní wo owó ọmọ ọlá, kò ní wo yìí ni mọ́ ọlá, kò ní wo gbogbo nǹkan tó ní, kò ní wo ọmọ ọlá. Ó sì mọ̀ pé wọ́n òun wúlò fún wọn lọ́wọ́, òun dùn wọn nú lọ́wọ́ tí wọ́n rí ọtí nú wọn ń dùn. Ọ̀wá ní ti ijú ló kú lójú láti sọ ìkorò sínú ilé ni.
La ilaha illallah.
Allahu akbar.
A fi sọ pé kò sí adùn láyé. Òun ni Alukurani fi ó fi pe ayé ní matáù. Matáù ló pè é. Kí náà ń pè ní matáà ẹ́?
Gbádùn.
Nǹkan kan ni tó jẹ́ pé ọmọ tó bá ń lo matáù fún nǹkan, nǹkan kan ni tó jẹ́ pé ó ní end ló fi lo matáù fún, ní ó fi lo matáù fún alkiyama. Ọlọ́run ò lo matáù fún alkiyama. Ibi tó ti máa kí wa mata'un ila hin, ìgbádùn láyé fúngbà díẹ̀. Anything téèyàn bá ti lè jẹ tó jẹ tán, òun náà ń pè ní matáù.
Masha Allah.
Bọ́ ọba ti lọ Italy nísìnyí, ó jòkólẹ̀ wọ́n lọ lọ́tìrì, inú rẹ ti ń dùn pọ̀, wọ́n lọ Italy pé a máa jáde, ẹ̀já lọ kíní ká lọ jẹun, ó ti yé báwọn, ẹ̀já lọ Emirates, ẹ̀já lọ bẹ̀, ẹ̀já lọ Edibu èyí tí ń bẹ ní top right lọ́hùn, Ẹ̀já mọ́lá play, àmọ́lá place, ẹ̀já lọ gbádùn ara wa.
Àmàlà place.
Ẹ wàá jòkólẹ̀, inú yóò máa dùn, ọgbọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ wàá ní kí wọ́n họ́dà oúnjẹ wa, wọ́n wàá họ́dà rẹ̀ wá, ẹ pé inú yín ń dùn lọ́rùn, ó sì gbé síwájú yín, ẹ máa wo, inú yóò máa dùn báyìí. Èyí tẹ́ ti sí bíbọ̀, èyí tẹ́ fi ọwọ́ lẹ́yìn wé, ẹ máa wá jẹ. Ẹ bá jẹ tán, ẹ jẹran. Ọba jẹ́ ni tí kì í ẹni tí alájẹ tán yẹ́nyẹ́, ọjẹ tán, ó tún lá ọbẹ̀. Tọba wa jẹ tán, kí ló padà ṣe kú mbẹ? Ó padà ní kú mbẹ. Tọba lò ní dé wàdà tó tún wọn lọ lé, wọn á sọ pé ẹjọ wọn ò ní wo pé oúnjẹ tọrọ lọ́wọ́ wa pọ̀ lónìí. Wọn ní ẹjọ àti fẹ́ close, ó sì dé kó mbẹ, wọn máa lọ báyé ti rí náà nù. Èyí ò ní kẹ́ fi wé ayé ló fi pé màtáwù. So màtáwù tó ń gbádùn, gbádùn tó ń gbádùn lọ́wọ́, tó ti jẹun tán nú abọ́tọ̀ wa ń wòran àwọn tí tó ń jẹun.
Allah.
Wọ́n ti jẹun tán, àwọn kẹ́sì ẹ̀rọ ń jẹ tiwọn, ọ̀hún àjòkúlẹ̀ nínú kọ́ máa tẹ fóònù àbí kọ́ fọwọ́ lẹ́ran, kọ́ máa wo àwọn míì tí wọ́n tún ń jẹun lóúnjẹ tí wọ́n náà ẹsẹ̀ jẹ tán nísìn. Ẹnugbà tí wọ́n ti jẹun tán nú abọ́ òun, tiẹ̀ ti parí ń bẹ̀ wọn. So bàbá wa pẹ́ jù ń bẹ̀ tí àwọn èèyàn àtàgọ̀ ọba tó mọ́, wọ́n padà sọ fún ọ pé ẹjọ́ àwọn kọ́sọ́mà míì ti dé. Kàyọ́ ọgbọ́n náà rà fi ó ní ókè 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 sáwọn mẹ́ ókè, ó sì dẹ́kun mẹ́ ló fi kọ́ ọmọlẹ̀ àyàtò dúníyà illa mata'ul ghurur. Ṣe pé gùrúurù nù, ìgbádùn tàn jẹ ní ìgbádùn ayé.
Gbádùn ẹ̀tàn jẹ ni.
Ìgbádùn ẹ̀tàn jẹ ni yóò máa tán ni.
Ẹni tí gbélé ó sí lì, ó wá lọ lọ́ọ̀jì sí Funduk.
Ó kọ́sìm, barakallahu fika.
Ó padà lé.
Ó padà lè rẹ̀.
Mashallah.
Ó ti wá ilé tó ń gbé, yàrá kan náà ni. Ó wá lọ tráfù, wọn wá lọ́jẹ̀ sí hòtẹ́ẹ̀lì, ó wá ń ṣe fídíò ebi kíní ilé omi oní sáwà oní kíní èyí tó máa ń sùn lérí ayọ́.
Wọ́n ta lẹ́yìn kan àbí?
Jacuzzi, ó wá lò ẹ̀wọ̀n gan, òun náà tó wá ń ṣiṣẹ́ rí ara rẹ̀. Ẹ̀mẹ́wàá ní ń wẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, ẹ̀mẹ́wàá tó ń wẹ̀ òun, ó padà do níwẹ̀ kan ojúmọ́ tó ń wẹ̀ lé yí padà. Ó ti yé wa. So bẹ́ẹ̀dì tó sùn nílé onílé, ó padà sílé rẹ̀.
Orí ẹ̀tàn jẹ ni.
Tọ́rẹ́ tàn jẹ, ẹ̀tàn jẹ ní bẹ́ẹ̀dì tó sùn wọ́n kó o ní wọ́n gbé ọbẹ̀ ni. Ilé sáwà ibi tó ti ń wẹ̀ torí ah ilé ìwẹ̀ wọn kọ́dà ìyẹn lè òun gan ó tó didi ilé kan téèyàn ó sùn gbàgbé, téèyàn ó ṣe gbá. Ẹ̀tàn jẹ ni ó kú ń bẹ́ẹ̀.
Mashallah.
Ẹni wọ́n wá níbẹ̀ ni gan tí wọ́n lọ bẹ̀ níjọ́ kan tó dàbí kọ́ mọ́ wálé mọ́ òun, kọ́ dàbí kọ́ mọ́ wálé mọ́.
Naam.
Ẹ̀hẹ́, ẹni wọ́n wá níbẹ̀ tó yẹ kó òun ló níbẹ̀ gan tí ń sùn ńbẹ̀ fúnra rẹ̀, wọ́n padà gbé òun náà kó ńbẹ̀ bọ́ sínú sàárè.
Masha Allah.
Téèyàn bá ti wá mọ̀ bẹ́ẹ̀, ìlàmú a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, i'lamu annamal hayatu dunya la'ibun wa lahawun wa zinatun wa tafakhurun bainakum wa takathurun bil amwali wal awladi kamasali ghayzin a'jaba al-kuffara nabatuhu thumma yahiju fatarahu musfarran thumma yakunu hutama wa fil akhirati azabun shadidun wa maghfiratun minal
Ridwanu.
wa mal hayatu dunya
I'lamu.
Ẹ lọ lè mà.
Annama al-hayatu dunya.
Annamal hayatu dunya, wípé ayé ta wà yìí, tí wọ́n fi ń pe hayatu, ẹ̀wọ̀n nǹkan hayat, nǹkan tí tán náà ni wọ́n ń pè ní hayatu. Alkiyam hayawanu lòun. Alfarqu bayna alhayati wal hayawani.
Hayawan.
Ọgbọ́n.
Akramakumullah.
Ad-dunya alhayat wal akhirah alhayawan. Hayawan, ìsẹ̀mí tí lọ gbére tí ò ní tán. Amal hayat, ìsẹ̀mí tí ó débì kan tí ó kù, tí ó dùn. Ọlọ́run wá lo méjì, àdúníyá, ọgbọ́.
Na'am.
Ìtumọ̀ méjì ni àdúníyá, ẹni tí ó jìnnà tó súnmọ́.
Àdúníyá látara dàníyà, nǹkan tó wà ní dẹ̀ndẹ̀lẹ̀ ọ̀gbọ́, Nǹkan tí ò ní value, nǹkan tí ó wà valueless, nǹkan tí ò da, nǹkan tí ò níyì, táwa èèyàn wá bu ìkun torí fọ́tò tọ́yà.
Yóò ní value. I'lamu annama al-hayatu dunya.
Ẹ gbọ́. Arúgbó láyé, ọwọ́ àdírẹ́sì, ọwọ́ alẹ́mùkẹ́.
Wọ́n dàbí ọmọdé.
85 years, arúgbó 85 years, 90 years, wọ́n á gbé ìjòkólẹ̀, wọ́n á dírẹ́sì fún, wọ́n á lo pancake fún. Àwọn pancake kan ń bẹ tọ́já sí pé ọ̀sọ̀ arúgbó di ọmọ èké. Wọ́n wá fún lásọ tí gbà á lò, wọ́n wá wá góòdì sí lọ́rùn, wá sí lọ́wọ́. Wọ́n bá ya fídíò rẹ̀ sórí social media, tó ń kálukú bá ń wí pé, "Can you marry me? Can you marry me?"
Ó yà 85 years.
Fún ya 85 years, wọ́n wá ń lo ọgbọ́ àbí ẹni ọjà sí wípé gbogbo ó ti gbogbo ojú ti ń hun jọ, kò sí nǹkan kan mọ́. Eléyìí bá ní, "Can you marry me?" Wọ́n bá lọ DM rẹ̀, lòun náà bá lọ́ bá accept wọn. Wọ́n ti wọ́n ń bára wọn sọ̀rọ̀ bígbà tí wọ́n fẹ́ra wọn. Ìwà bára wọn sọ̀rọ̀ bígbà tí wọ́n fẹ́ra wọn ni. Níjọ́ wọn á fi appointment sí pa wọn pàdé, bóyá hòtẹ́ẹ̀lì kan wọ́n ti fi appointment sí, tọ́wọ́n ti wá gbowó, ó ti wá sanwó hòtẹ́ẹ̀lì kalẹ̀.
Ṣọ́ra jẹ fún
Ó ti ra, ó ti sanwó oúnjẹ kalẹ̀ àtowó hòtẹ́ẹ̀lì. Ó ti wá ní kọ́ máa ń so ń bẹ̀ pé Àbújá lòun ti ń bọ̀ wá, máa ń so lòtẹ́ẹ̀lì lójọ́ mọ́ títí ọ̀tún la máa wá. Ó ti wá wà lóòtẹ́ẹ̀lì fúnjọ́ 3, ní ti ń jẹun, ní ti ń jẹun tó wù, ní ti ń gbádùn. Nítorí wọn bá dé, lọ́ba ọba dé hòtẹ́ẹ̀lì, ó sọ̀kalẹ̀ nínú mọ́tò, lọ́ba wọnú room, bẹ́ẹ̀ nọ́mbà kínní kan ló pè. Gbà tí ọwọ́ room, lọ́ba bá ìyá arúgbó ní níbẹ̀. Ah, why am I miss kínní kan? Òun sí room wọ ni. Ó ní, ah, òun sí room wọ ọkàn ní, "Welcome, my darling." What?
Ìyá 85.
Ah, your darling bó ara mú ni wọ́n. Ó ní, ah, èmi àti ẹ̀ làjọ ń ṣe, àjọ ń ṣe I love lady fún ìwọ ni. Ah, grandma láti bó. Ó ní, ah, ebi chatting wa rèé. Ọba fi nọ́mbà àwọn ọlọ́ba padà bá a pé òun ni arúgbó ilé tìǹù. Ayé ni wọ́n ń jẹ́ báwọn.
I'lamu.
Ayé ọkàn dress ara ẹ̀ fún ọ, ṣé o ṣàyè ayé ó dress ara rẹ̀ báyìí, yóò kunra rẹ̀, yóò package ara ẹ̀ fún ọ, yóò máa ṣe pé máa bọ̀ wá ṣe, yóò máa pè ọ́ pé wá ṣe, wá ṣe. Bọ́ bá tọ̀ ọ lọ ọgbọ́ nítọ̀kùtọ̀, bọ́ bá wọnú rẹ̀ tán, ibi tó já sí ọmọ wípé kò sí nǹkan kan bẹ̀.
I'lamu annama
Alhayatu dunya. Ọlọ́run ní ẹ máa pé ìsẹ̀mí tí ó tán tá ń pè láyé, láìbọn, àkọ́kọ́ eré ni.
Walahwun.
Láìbọn, eré èyí jẹ èmi ọjẹ, ìwọ ọjẹ, ó jù mí, èmi ò jù ọ, àjọ máa sáré ẹ̀ ni. Èmi ọ̀ máa sáré, èmi ọ̀ máa sáré kí n jù ọ lọ, wọ́n náà máa sáré kó jù mí lọ, ọ̀rẹ́ àtọ̀rẹ́ ọ̀ máa sáré kún ó jura wọn lọ. Nta wáyé fún un. Wàláhàwùn, àgbàlagbà tó ti dàgbà tó yẹ pé alkiyama ló yẹ kó máa wò, kàkà kó máa wo alkiyama, ń kú lọ, yóò sì máa sáré mo fẹ́ lu ayé.
La ilaha illallah.
Torí pé ntí ọ̀pá ní í ṣe.
Masha Allah.
Wọ́n sọ fún lọ́sibítù wípé ntí ń ṣe ń yí o, anytime ni o, ó ti wá kò lè, kò sí, kò lè kí ọ, àmọ́ ẹ̀kan lè manage ẹ̀ ní inú ẹ̀kan lè manage ẹ̀ ní ń sì tún du ayé mọ́ ẹnìkan lọ́wọ́.
85 years lọ́kùnrin, ọdún lè mú làkókò.
85 years, ẹ̀ tún mú àlàkẹ́rù.
Làkókò. Ó lè ṣe dáadáa ní.
Ok, àlàkẹ́ làkókò nù, ẹni tí ó mú yánà nù yọ parẹ́ ni.
La ilaha illallah.
Torí pé náà fẹ́ gbá màtáwùlẹ̀ àyà ti dùnìyà.
Aago mélòó?
85.
Wọ́n tó ti dé 85 years, ọ wà tún fẹ́yàwó. Àwọn àgbàlagbà náà máa ń sa ìmọ̀ àwọn arágbà mi kọ́sìm.
Akarakola.
Nígbà tí yẹn wà ní 85 years, ó ti máa kíní ọ̀hún níbi tó lè ṣiṣẹ́ ma. Ẹ wá láwọn bàbá, ẹ wá nígbà náà, ẹ àwọn bàbá kú lọ́jọ́ àìpé, bóyá bíi 95 lọ́rọ̀ fẹ́ fún bàbá, ó sì wà ní 85 ńgbà tí ó sun ọjọ́ rẹ̀ má tòsí, ó wá lè fi ọmọ 23.
Parí iléèwé.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ọmọ 23 tó wá fẹ́ kò tó wá jọ ọmọ oko, àwọn akọ́ ọmọ oko ni yóò ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ọmọ táwọn ti lọ yunifásitì,
Masha Allah.
Àwọn tó ti ẹ gbọ́, la ilaha illallah.
Muhammadu Rasulullah.
Àwọn ọmọ sàásù sẹ̀.
Tó tọ̀ yóò wá gbé wọn lérí rézì.
Wọ́n wá gbé bàbá wa ní wọ́n gbé bàbá débẹ̀. Bàbá ní wàá ní ìbò ló tún gbé mi déhùn, ó lóun ó gbé lélẹ̀ lé
Lérí.
ó gbé lélẹ̀ lérí.
Abẹ́ lérí.
Lọ́ba lè ra kíní tó wílẹ̀ kan, kí ló pé?
Kókó sábà.
Ẹ ọba lè ra fún bàbá ẹgbẹ́ tẹ bá ti da ilé yìí jẹ, gbogbo egun yóò tún wá padà sí ọmọdé ẹ̀yà. Ṣé lóòótọ́ lọ sọ? Torí pé bàbá lówó lọ́wọ́. Ní máa ń sàwọn olówó wa náà tí wọ́n ti dàgbà tí wọ́n mọ̀ wọn ara wọn, torí pé ṣé ń jì ń bẹ lọ́wọ́ rẹ̀ tó lè ra fẹ́ yìí tó ti bímọ bíi méje, tọkọ rẹ̀ kọ́ lẹ̀ tí ń rìn káàkiri, kọ́kàn máa dáná fún ọ. Òun náà ṣọra ọmọ bọ́ ṣe, torí òun náà ara tiẹ̀ náà ti kú ní ẹ máa yọra yín díẹ̀ díẹ̀.
Tàná.
Olóhùn fẹ́ gbé òló.
Ẹlẹ́jẹ̀ tútù.
Ẹ gbọ́, eré ẹ náà bàbá ti tàkìtì.
La ilaha illallah.
Ibẹ̀ lọ́gbà lọ́sibítù. Àwọn dókítà wa ní bàbá ti ṣe, wọn láti sáré ilé wọn bá kìíní kan mẹ́ta ni bàbá ti sá. So gbogbo èyí ń ara ìtànjẹ ayé náà ní kọ́sì.
Wàláhùn.
Kéèyàn dàgbà kó tó máa dẹ́sà òkété kì í, kágbàlagbà kó tó máa dẹ́sà òkété ọgbọ́. Àwọn pa kájà lálálẹ́ òun làgúnmú ọ̀rẹ́ à àwọn bá àgó òun ọ̀dọ́ àbá òun lòun ti jogún rẹ̀, ọ̀dọ́ àbẹ́ tó ti jogún rẹ̀, ẹbí àwọn bàbá nù sàárè pé kí ló pa wọ́n. So gbogbo wa máa sáré ayé, a máa wà kí a máa lọ báyìí. Wàláhì, ayé yìí yóò sì wà lẹ́mìí wa.
Allahu Akbar.
Èèyàn gbọ́dọ̀ mú kékeré. Ọlọ́run ti ròyìn ẹ̀. Gbogbo bí tọ́lọ́run ti ròyìn ayé nínú Alukurani, kò síbi Ọlọ́run ti ròyìn ẹ̀ dáadáa. Ayé ò ní rẹ́kọ̀dù lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́,
La ilaha illallah.
ayé ò ní rẹ́kọ̀dù lọ́dọ̀ Ọlọ́run.
Masha Allah.
Ẹ lọ lè wá Alukurani dáadáa, ó lé ní nsúnmọ́, ó lé lọ́gọ́rùn-ún àti 50 tọ́lọ́run ti ròyìn ayé, àdúnyà, àdúnyà. Gbogbo Ọlọ́run ti sọ̀rọ̀ ayé nínú Alukurani, kò síbi Ọlọ́run ti ròyìn ẹ̀ dáadáa. Kò ní rẹ́kọ̀dù rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ó wá ní rẹ́kọ̀dù lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo wa wá ń sáré rẹ̀ káàkiri. Alkiyama tó ní rẹ́kọ̀dù, kò sẹ́ni ó ṣiṣẹ́ rẹ̀ má lónìí. Ẹnu sí ayé yìí nìkan náà ló kù tá à ń ṣe. Àmọ́ ẹ jẹ́ ń júwe rẹ̀ fún yín pé láìbùn, eré ọmọdé ni, wàláhàwù. Wọn bá tún dàgbà náà, òun náà ló tún máa ṣe wàzínà. Ẹ̀ṣọ́ láyé, ẹ̀ṣọ́ lẹ fẹ́ ṣe ń bẹ̀, kẹ́ wọṣọ tó dáa, ẹ gbọ́, kẹ́ jẹun tó dáa, kẹ́ kọ́lé tó dáa, ẹ lo yẹtí, ẹ lo yẹjú, ẹ lo yẹrùn, ẹ lo yẹsẹ̀, ẹ lo yẹra, ẹ lo yẹyín. Ẹ gbọ́, kó wá náà ní fẹ́ ṣe yín máka. Ẹni Ọlọ́run múra, Ọlọ́run múra, ó ṣe yín máka dé. Àwọn kan bá tún bu pé ẹ kọ̀ lọ mọ́kà fa múra lọ́lọ́ tó ṣe yín máka, àtọ́lọ́ múra tó ṣe àtọ́lọ́ máka àti ọlọ́kan, kò sẹ́ni tí ò lè ṣe yín. Ọba àlọjà ọba rẹ ní ọlọmọkà tó fẹ́ ta tiẹ̀, Ọlọ́run níjẹ́ wọ́n ta tiẹ̀ kọ́ sí. Ẹlòmíì yọ iye mọ́kà ńgbà tẹ́bi pa, ó sì múra gánmú, ó ní ẹgbàá ẹ̀ra ẹ sábà wọn ìlú ọ̀wọ́n kí n fi jẹun. Kò sẹ́ni tí ò lè ṣe yín mọ́kà. Ó ti ẹ̀sọ́ ẹ wọ́n pọ̀ nkánù dáadáa. Ẹ̀sọ́ náà làá fàyè ṣe. Wàtàfàkùrún bainakum.
Tafakhurun bainakum.
Àti ká máa ṣe fáàrí láàrin ara wa pé èmi mo lówó ju ọ lọ, èmi mo lọ́lá ju ọ lọ, èmi ẹsẹ̀gbẹ́ ọlọ́jọ́ erí ọba mi ń di ìjà àfà yìí ni.
Wọ́n pè ṣe lọ́ńchìn ọ̀kan ẹnì kọ́kọ́ lọ́wọ́ kọ́ ẹnì kan.
Ẹ wọ́n pè ọtí lọ́jọ́ ẹja wo tẹ́ ẹ má ti pè mí, ẹja wo tí ó fi lẹ̀. Èmi mo fẹ́ kọjá pé òun mi ó ju gbogbo everybody lọ́ọ̀yà yìí.
Watafakhurun bainakum.
Mo fẹ́ kó wọ́n mọ̀ yìí pé òde tá à ń lọ yìí, mo fẹ́ kó wọ́n gbà àwọn àfa àtàwọn pàdé, kó wọ́n mọ̀ yìí pé Ọlọ́run gbàdúrà wájú tiwọn lọ.
Watafakhurun bainakum.
Ọ̀gbọ́ Kọ́sìm. Àfa mi wà lè gbowó lónù, wà lè gbowó lónù.
Masha Allah.
Ọ̀rà sọ́mẹ́ aṣọ agbára tó bá gbà mú ọ̀rà ń bẹ̀, ọ bàtà sí, ọ wá kó bíi 500,000 lọ́wọ́ ọ̀gbọ́.
Bàtà sí.
Naam.
Òun náà lóun fẹ́ dà bí àfa àti ń lo sàmánì lọ́wọ́. Ó ti gbúrò pé àfa alágbájá Ọlọ́run fásitì kún fún ọ ni a lóòótọ́ yìí lóòótọ́, àmọ́ ìwà gbogbo ọ̀nà tí bá gba òní sápàdé yìí ọgbọ́dọ̀ mọ̀ pé èèyàn ń bẹ.
Wọ́n lè gbà wọ́n tó tẹ̀sán wà bọ̀.
Àwọn àgbà mọ́tò ọ̀sán wa bọ̀ ń bẹ̀. Ọwọ́ àfa ni wọ́n ná owó yìí lójú àgbo. Ọlọ́run ní wàhálà tẹ ẹ kóra yín sí láyé nù, ẹ kóra yín sí wàhálà ni.
Bainakum.
Kájọ máa ṣe fáàrí pé mo ju ọ lọ, èmi náà ju ọ lọ. Pàtàkì rọ́ńbẹ́lẹ̀ àmúwàlì.
Watafakhurun fil amwali wal awlad.
Mo lówó ju lágbájá lọ.
Mo gbọ́dọ̀ ní jù lọ, mo gbọ́dọ̀ bímọ ju lágbájá lọ. Ọ̀rẹ́ òun bímọ mẹ́ta, òun gbọ́dọ̀ bí tòun dédi méje, wọ́n máa pọ́ ọmọ rẹ̀ pọ̀ ju lágbájá lọ. Ọmọ mi ló di ẹnjìníà yìí, ọmọ kan dókítọ̀. Ó fẹ́ fi ọmọ ṣe fáàrí fáwọn ọ̀rẹ́ táwọn ọmọ tí wọn ò tí ì jẹ́ èèyàn. Wọ́n á wálé ọdún, wá kó gbogbo àwọn ọmọ rẹ̀ wálé, ó wá pa àwọn ọ̀rẹ́. Wọ́n á ní mo fẹ́ ṣàdúà. Ó wá ní àwọn ọmọ tọ̀, mo fẹ́ kẹ́ bá ẹ̀yọ́ ọ̀rẹ́ mi, àjọ ń bọ̀ láti kékeré ni, àmọ́ fẹ́ kẹ́ bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí pé mo láṣeyọrí láyé. Ẹ̀rọ wọn mi ìlú èbó ló wà, ẹnjìníà ni, dókítọ̀ ní China ló wà, eléyìí Àbújá ló wà, wọ́n jọ ń lu Àbújá lónìí ni. Ó wá ka gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀ lè tọ́ àjọ mékè yìí, yunifásitì London lọ́wọ́ ẹ̀ ń kàwé lọ́wọ́, tóun náà bá jáde iṣẹ́ ti wà ńlẹ̀ fún mo á fẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi, ọ̀yẹ́ ẹ bá ń fáwọn ẹ fáwọn ọ̀rẹ́ mi lówó. Gáràdì rẹ̀ tó fi pe àwọn ọ̀rẹ́ ni pé ó fẹ́ káwọn ọ̀rẹ́ ọmọ wípé ayé tí yẹn ọ̀dà kò ní ìtumọ̀. Àjọ ni lóòótọ́ ni, àmọ́ ayé tèmi ní ìtumọ̀, àwọn ọmọ tèmi rè, àwọn ọmọ tàwọn tọ̀hún sì ní ò tí ì jẹ́ nǹkan kan. Ẹ mà kí wọ́n bá bànújẹ́ kó ń bẹ́ẹ̀ ni ni. Ọlọ́run ní bí ọ̀rọ̀ àbáyé ti rí fún yín nù. Ẹ máa fi owó yọra yín, ẹ máa fi ọmọ yọra yín, ẹ máa fi ilé yọra yín, ẹ máa fi jẹ́ èèyàn yọra yín. So ẹ bẹ́ẹ̀ ti máa dààmú láyé nù rìn.
Kamathali gaythin.
Ó wá dà gẹ́gẹ́ bí ẹ̀sùjò.
A'jaba al-kuffara nabatuhu.
Kuffara Òjò wa rọ̀ sílẹ̀ ẹlẹ̀.
Thumma yahij.
Nàbàtú rẹ̀ títí ń yọ. Làgbẹ́ bá ń wí pé á òjò ọdún yìí dáa púpọ̀. Ẹ̀rí àwọn ẹ̀rá gbàdo mi ṣe ó ṣe ṣe dáadáa. Ẹ̀rí sùn mi ṣe ta lérí ebè ní gbogbo ẹ̀ dáa. A'jaba al-kuffara nabatuhu. Ní bá ń ṣe mà, ní bá ń lọlé, ní bá ń wí pé á lágbájá. Pẹ̀lú ògùn Ọlọ́run èèyàn mẹ́ta ní ramaka lọ́dún yìí. Ah, sóyà bíi ọdún yọ mo ti débẹ̀. Ó ti wá fọ́ǹbù kalẹ̀, ó ti lè ná mọ́tò. Ọ̀gbọ́.
Na'am.
Ó ti lè gbá àwọn páànù jẹ̀ráàdì tí ó fi kanlé. Wọ́n ti ń kàn án lọ́wọ́. Àní ọdún oṣù yóò jójú kejìlá. Sóyà bíi báyìí náà níta mélòó mo fẹ́ ta mẹ́ tí wọ́n ìsanwó rẹ̀. Ọ̀gbọ́.
Na'am.
Ó ti ná gbà bàjáàjì tí ó fa àwọn àkàsú. Ó ti ná. Ó ti ṣàlàyé owó mákà kalẹ̀, olóhùn ọ̀sán yòókù. Ló máa yẹ híjù.
Thumma yahij.
Ẹ̀rí nǹkan. Fatara omusfarra.
Fatarahu musfarran.
Ó débẹ̀ ń wò pé á ó wò lọ báyìí lọ pé nǹkan yìí máa nǹkan yìí so lọ́dún yìí púpọ̀. Ó jẹ mi lọ́wọ́. Ọwọ́ mi dá lóko. Kò sí oko tí mo dá tí yẹ sábà. Àkọ́dà bójú ọba ṣe dáadáa. Ọ̀yìn bá ti dá ilẹ̀ mọ́wọ́ mi.
Thumma
Thumma yakunu hutama. Yọba débẹ̀ bó ti sọ̀rọ̀ lọ́tẹ̀ èlé sùnù ńgbà tí yọba débẹ̀ níjọ́ kejì. Ó ti bá yọba di ti àgbà ńlá òjò ọwọ́ lọ.
وفي
Gbogbo ọwa èyí tí ọwọ́ lọ bàjẹ́ mérí ebè.
شديد.
Tọ́ba wa débẹ̀ irú àbámà tí ó ṣe pẹ̀lú gbogbo ohun tó ti fẹnu yanrán ọbẹ̀ kalẹ̀ àti gbogbo ohun tó ti lóhun ó ṣe àrà tó ti nínú kó wọn dá. Tọ́ba wa débẹ̀ tára wọn ò ṣe dámá tó di ọ̀ràn máa lọ́wọ́. Ẹ gbọ́, yọba dìbànújẹ́ fún ni yọba káwọ́ lérí. Òun náà ni gbogbo ẹ̀dá tí ń bẹ láyé tí ń ru ayé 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 ayé. Níjọ́ tí ayé ọ̀hún bá gbé òkè tó bá là á mọ́lẹ̀. Ọ̀gbọ́.
Na'am.
Tó bá gbé òkè tó gbé báyìí tó sì là á mọ́lẹ̀. Níjọ́ òun ni ọ̀wà káwọ́ mọ́ rí wípé àsọ dàlẹ̀ láyé. Ọ̀dàlẹ̀ láyé. Èèyàn tí ń bẹ láyé gan fún rẹ̀ ọ̀dàlẹ̀. Àwọn oníjàyé gan tó ju àwọn èèyàn tá à ń bẹ nínú ayé yìí lọ. Sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ ayé, à ń sọ̀rọ̀ ayé. Àwọn èèyàn máa wí pé kí ni ń jáyé ọ̀hún gan? Tó fi máa wí pé aburú òun lọ, òun ní ń jáyé. Òun ló fà á tí wọ́n fi ń pe àwọn alágbára òkùnkùn. Tí wọ́n bá fẹ́ dà wọ́n pè tí wọ́n ò fẹ́ la ó kọ mọ́ wọn lérí. Aláwọn ayé.
Ayé nù.
Ọ̀ kọ́ sí wọn ọ̀ tẹ̀lé.
Àgbọ̀ bàbá mo wà pẹ̀lú yín.
Àwọn alágbára òkùnkùn.
Alágbára bú.
Alágbára ẹ̀mí.
Wọ́n bá fẹ́ ròyìn wọn.
Wọ́n bá fẹ́ la ọkọ̀ mọ́ wọn lé ní wọn ní àwọn ayé níbẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ní ṣe.
Allahu Akbar.
Nígbà láyé ń ṣe nìkan ẹni ó ra mọ́tò tọkọlé tọlọmọkà tó darí tọ́sàjọyọ̀ tí gbogbo ayé wá ẹ̀tọ́ wa ní ọ̀dọ̀ ayé ń bẹ, ọ̀dọ̀ ẹ̀ láyé wà nísìn. Ẹ̀yin lẹ́yìn ìtúnṣọ ayé ní ń ṣe ẹnìkan.
Ayé ló yé sọ̀rọ̀ rẹ̀.
Ayé lóye sọ̀rọ̀ rẹ̀ ní òjò rójútu ara ẹ̀. Ẹnìkan tó wá rójútu tiẹ̀ ẹ̀tún ní ọ̀dọ̀ ẹ̀ láyé wà nísìn.
Allah.
Àwọn tí ń kọ̀ǹtúrò ayé nísìn nù. Ẹ rí wípé mùnáfìkì nù, abojú méjì nù ni. Ìwọ yìí náà lọ ń bẹ lọ́dọ̀ ẹnìkan tó ń dààmú ẹ̀ tí wọ́n ń dákọ̀ rẹ̀. O tún dọ́dọ̀ ẹnìkan Ó tún gbé ń tọ́ da wádọ̀ rẹ̀, ìwọ náà wọ́n tún dákọ̀ mbẹ̀.
Allah.
So báyé ti wá rí ni, ayé wọn ò wá dáa, ayé wọn ò sì látè. Ẹ gbọ́ ayé, ẹ gbọ́ kọ́tà ń pa ayé ni, ayé tá a bù sọ́wọ́ báyìí òkun wọ́ ọ̀rà ńgbà tí òkun ẹ̀jẹ̀ á dàálẹ̀ abádàálẹ̀ àbátúrí.
Àríṣà wọn.
O ò ní rí gbèrú mi, ìwọ gbẹ́rù kalẹ̀ oníkún gbèrú ọkọ̀ sẹ́ni tí yọ dà Ọlọ́run ó ti bá. Àmọ́ wọ́n rú ọ̀dẹ dákun ẹ sọ mí, wọ́n sọ kalẹ̀ tó wọ́n fẹ́ pín tí ń bẹ lérí rẹ. Wọn ò ní bọ́ ṣe wàhálà, àmọ́ wọ́n bọ́ jẹ wàhálà. Tó bá bọ́ jẹ wàhálà, ayé ò ní bọ́ ṣe wàhálà, wọ́n bọ́ jẹ. Ní wọ́n bá bọ́ jẹ tán, tí wọ́n yọ síbí, tí wọ́n yọ gbogbo ẹ̀, tí wọ́n bù jẹ́ ńbẹ̀, tí wọ́n bù bẹ̀, tí wọ́n jẹ òkèlè látara wàhálà rẹ tó ń ṣe, tí wọ́n wú ọjọ́ tó ń ṣe wàhálà, wọ́n bá tún wá jẹ tán, èyí wọn ò pé kí wọ́n máa lọ lójú ọ̀nà kí wọ́n máa tún máa ṣe pèlè ọ̀.
وفي الآخرة عذاب شديد.
Àmọ́ kìyàmà fẹ́ni tí ó bá lo ayé rẹ̀, ìyà ń bẹ fún wa magfiratun minallah, àforíjì sì ń bẹ fẹ́ni ọba ṣe tí ọ̀dà tó tètè ronú pìwàdà.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Wa mal hayatu dunya, ìsẹ̀mí ayé yìí Ọlọ́run ní ọ̀jẹ́ nǹkan kan, ẹwà máyà máa níwọ̀n mata'ul gurur, ìgbádùn ẹ̀tànjẹ òun láyé.
إلا
Ayé tí ó máa kí ọ pé ọ máa wọlẹ̀, gbogbo tí ó sì mú ọ wọlẹ̀ ni wọ́n máa sáré. Ọmọ kí ẹ máa wọlẹ̀, ẹ máa wọlẹ̀, ẹ máa wọlẹ̀, ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n ní wọ́n máa wò tí wọ́n náà ń wò ní ẹni tí ó mú ọ kó sínú lẹ́lẹ̀ náà wọ́ wọn lọ́wà. Bọ́ ọ gbádùn rẹ̀ àgbákò, bọ́ ọ gbádùn rẹ̀ wàhálà, bọ́ ọ bá rí jẹ ńbẹ̀ fìtínà, bọ́ ọ bá rí jẹ ńbẹ̀ wàhálà, bọ́ ọ kọ́lé láyé wàhálà, bọ́ ọ kọ́lé láyé wàhálà. Lèèyàn fi gbọ́dọ̀ máa sáré mo fẹ́ lò ó, mo fẹ́ ṣe é, má sáré ọ fẹ́ sáyé. Bọ́ ọ bá jòkó rẹ, Ọlọ́run ni ọ máa wò, alikiyama làwọn ẹni Ọlọ́run máa wò, àwọn mọ̀mí ní òdodo. Kọ́dà ń jọta yìí bá wá kí wọn, torí pé wọ́n máa pa alikiyama làwọn ó dé sí gbẹ̀yìn, ibẹ̀ làwọn ó sì pẹ́ sí. Njọ́ tọ́lọ́run bá wá dé ayé sí wọn, níbẹ̀ nínú wọn tí ó lé ayé òun fáwọn ọ̀fẹ́. Òmíì tó bá sì gbà á tó máràhàbà rẹ̀, a pín fún àwọn tí wọ́n nídìí rẹ̀ láyé. Lẹ́fìí nínú àwọn ẹni rí, Ọlọ́run bá ṣe wọ́n lólówó, wọ́n wá fẹ́ kí wọ́n máa fowó òun ṣètò Ọlọ́run ní gbogbo ìgbà ju èyí tí wọ́n fi kọ́lé ara wọn lọ. Bàbá kan bẹ́ẹ̀ ńlẹ̀ yìí, bàbá náà ti kú, Ọlọ́run bá sábà àforíjì.
Àmín.
Aláàsìkí ni ó lówó dáadáa. Ilé ẹyọ kan náà lọ́kọ́, ọkọ́ ju ilé kan lọ. Ó wá kọ́ ilé fún àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ọ̀rẹ́ mẹ́fà, ọkọ́ ilé fẹ́ ní kọ̀ọ̀kan wọn náà. Ńgbà ọkọ́ ilé fẹ́ ní kọ̀ọ̀kan wọn, tó bá lọ bì kan, tó bá rí wípé ẹni yìí ń sunkún pé ẹ dákun torí Ọlọ́run, ebi ń pa àwọn ni òun ní tí ó jẹ ṣàánú òun. Aníṣẹ́ wo ló ń ṣe? Ọba níṣẹ́ báyìí ni. Iṣẹ́ wo lọ mà pé o lè ṣe tó ọmọ ń pa rẹ̀? Tó bá ní télọ̀ lòun, yóò wá ra masínì fún, yóò gba ṣọ́ọ̀bù fún, yóò wá fún lówó pé kó fi ra télọ̀ kíní kan material. Ọwọ́ á ṣe é bẹ́ẹ̀, àmọ́ yóò wá sọ fún kálukú pé gbogbo àwọn tó ṣe fún, yóò wá ní tó o bá sọ fẹ́ nìkan wọnú Ọlọ́run.
Allah.
Tó o bá sọ fẹ́ nìkan wọnú Ọlọ́run. Ayé wa ń wò pé ah, adúgbẹ́ni yìí ṣe lówó tó yìí náà, ọ̀kọ́lé ilé ọ̀kan tó kọ́ náà ní gbé, mọ́tò ẹ̀yọ ọ̀kan tó ní náà ló ní, mílíọ̀nìyàsì ni. Ní ọ̀tọ́ wa kú láyé tó wa kú, wọ́n wá dijọ́ tí wọ́n jọ fìdáwò rẹ̀, gbogbo àwọn tó kọ́lé fún wọ́n wá kà á dàdí tó ń kálukú wọn ń jáde, wọ́n wá ka èèyàn 65.
La ilaha illallah.
Wọ́n ka èèyàn 65, wọ́n ka gbogbo wọn ni wọ́n wá wá, òun kálukú wa ń jáde sọ̀rọ̀, òun lọ́kọ́lé fún mi, owó rẹ̀ Ọlọ́run jọba kìí àmọ̀ dáadáa, eléyìí ọkọ́lé fún mi náà, àwọn tó kọ́lé fún ọ̀tọ̀, àwọn tó ra irinṣẹ́ fún àwọn náà jáde tí wọ́n lọ́tọ̀, àwọn tó fún lówó tí wọ́n yẹ kó ma tí rẹ̀ ẹran súná fún jọ wọn bá kó ma yóò ti fún wa lélùbọ́, gbogbo wọn náà jáde wá, gbogbo wọn lọ ẹ́ wọ́n ní má jẹ́ yẹn ọmọ, wọ́n ní àwọn má jẹ́ yẹn ọmọ ni o.
Nìkan má jẹ́ yẹn ọmọ.
N tó fi ayé tiẹ̀ sínú ilé ẹyọ kan lọ́wọ́ filẹ̀, àmọ́ kò tí ì kú tí gbogbo àwọn ọmọ rẹ̀ ti dèèyàn. Bọ́bá lóun fi lé, ọba lóun fẹ́ gbẹ̀rún lélẹ̀ tẹ́lẹ̀, àwọn ọmọ onídìí ẹ̀ mọ́. Ẹrú Ọlọ́run kan ló fẹ́ kú, òun ló pe àwọn ọmọ rẹ̀ ń kárakára báyìí.
Àwọn ọmọ bẹ́ẹ̀ lú èbó, ogun wọn ti dèèyàn. Ní wọ́n múra tí ó lọ, olówó sí ni onídúkìá tó pọ̀, ó fowó de dúkìá mọ́lẹ̀ tó pọ̀. Ní wọ́n múra tí ó lọ, wọ́n wá pa àwọn ọmọ pẹ́tọ̀ kẹ́ má bàa jà sógun mi, ẹjẹ́ ń pín kí n tó lọ. Lágbájá, kọ́mpìnì tó wà ní báyìí wọ́n ni ó mú lọ́wọ́. Lágbájá, ilé wọn báyìí báyìí báyìí, wọ́n ń pín gbogbo ẹ̀. Àwọn ọmọ farabalẹ̀ ń gbọ́ pín gbogbo ẹ̀ tán, làwọn ọmọ ní dáàdì ṣe ń tẹ́ pé wá wálé fún un láti ìlú èbó. Àrùpá ní ẹnu àrùpá ní nǹkan mi ní dáàdì ẹ̀ mọ̀ fọ́nì gan o. Àwọn ọmọ wa rẹ́rìn. Ó lè ṣe tani mọ̀ fọ́nì ó ní à ó ní mo làwa tí wá ráyè táwọn amójútó yìí, ẹ lọ fáwọn ọmọ aláìní. Ó ní kí wọ́n pín fáwọn aláìní. Bàbá bá bú ẹkún.
Kọ́mọ̀ ṣe òun.
Nígbà gbogbo wàhálà tó ń ṣe torí kọ́ mo lè rí nǹkan dé bá. Ó ń dáàdì à nídìí ẹ̀ mọ́. Ibi tí mo wà lọ́hùn-ún nídìí gbogbo ní mo máa fún ara ìmójútó gbogbo nǹkan báyìí. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹ́sítẹ́ẹ̀tì tèmi náà kọ́ mi tí ráyè mójútó. Bó ti máa ráyè léyìí, ẹ fún ogun wọn bá panu pọ̀ pé kí bàbá àwọn lọ lè pín fún àwọn tí ò ní. Wa mal hayatu dunya illa mata'ul ghurur.
Wa mal hayatu dunya illa mata'ul ghurur.
Àdìsí ànábì tí mo sọ ń jò ní.
Sallallahu alaihi wasallam.
Mufaddal àbíta lọ́fẹ́ bànkà.
وروى القمي رحمه الله تعالى في تفسيره
Sẹ́ẹ̀rí ànábì ti sọ gbogbo ọ̀rọ̀ kalẹ̀ kó tó kú.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ń tó wá sọ pátá ní ń ṣẹlẹ̀ lónìí.
Masha Allah.
Gbogbo ń tó ànábì sọ pátá ní ń ṣẹlẹ̀ lónìí. Mo wá fẹ́ ká kà ń bẹ́ àní kà á tán, àmọ́ kà díẹ̀ mẹ́.
عن عبد الله بن عباس.
Abdullahi ọmọ Abbas òun ló gbà wá.
قال حججنا مع رسول الله صلى الله عليه وسلم حجة الوداع.
Ọlọ́ngbà táwọn ṣe hajj pẹ̀lú ànábì, hajj ẹyọ kẹta ànábì ṣe láyé tí ì dágbére fún àwa mùsùlùmí pé ó dìgbà kan.
فأخذ بحلقة باب الكعبة.
Ànábì wa gba aṣọ kàábà mọ́ báyìí kọ́sìm.
Na'am.
Aṣọ kàábà gba ànábì tàwáàfù tó ṣe gbogbo ẹ̀tàn tó ṣe umura ó ṣe hajj tán, ó wá gba aṣọ kàábà mọ́ báyìí.
ثم أقبل علينا بوجهه.
Ànábì wa dájú kọ gbogbo àwọn sàábé tí wọ́n bá ṣe hajj.
فقال ألا أخبركم بأشراط الساعة؟
Ànábì wa pé Ànábì ní ẹ jẹ́ ń sọ májẹ̀mú àpẹẹrẹ pé alkiyama ó dé tí ń bá lọ tán, tẹ́yìn náà bá lọ tán, ẹ bá ń sọ fún àwọn tí ó kù, kẹ́yìn náà àwọn náà tún sọ fáwọn tó kù, káwọn náà tún sọ fáwọn tó kù, káwọn náà tún máa sọ fáwọn tó kù, kó jẹ́ ogún gbogbo àwa mùsùlùmí láyé. Kí n fún yín ní àpẹẹrẹ tẹ́ fi mọ̀ pé alkiyama dé. Tẹ́ bá ti rí àwọn nǹkan tí mo fẹ́ kà yìí, tẹ́ bá ti rí, ẹ máa palẹ̀ mọ́ alkiyama o. Ẹ ju ọ̀rọ̀ ayé lẹ̀ kẹ̀yìn sáyé, alkiyama ni ẹ mú. Ànábì ti sọ fún wa tẹ́lẹ̀.
الناس منه يومئذ سلمان رحمة الله عليه.
Salmanu Farisi òun ló wá súnmọ́ ànábì bí kọ́ sí mo ti súnmọ́ mi yìí.
Hayyakumullah.
Salmanu Farisi ní gbẹlẹ́bí ànábì ń jọ́nà.
فقال بلى يا رسول الله.
Salmanu Farisi wa ń sọ pé ya Rasulallah, mọ́gbẹ́nu àwọn sàábẹ̀ yòókù sọ, ẹ dákun ẹ ṣàlàyé fún wa òkà lè mọ bá ti di ẹrù wa, káyì sọ fáwọn àrọ́mọdọ́mọ wa kún lè mọ bí wọ́n ti dù.
فقال صلى الله عليه وسلم
Ànábì wa nínú nǹkan tẹ́ ẹ máa rí
إن من أشراط القيامة
inú àwọn àṣíráàtì alkiyama
إضاعة الصلوات
ìmára ìrun láre,
واتباع الشهوات
ìtẹ̀lé yòròyòrò ayé,
والميل إلى الأهواء
àti ìmáa lọ bí àwà ìfẹ́ ẹnu, gbogbo kó wá ní ọ̀fẹ́ máa ṣe tinú rẹ̀. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nísìn, yóò ní tinú lòun ó ṣe. Àfa ò lè bọ́ ọmọ kéwú sọ̀rọ̀ mọ́, bàbá ò ní lè bá ọmọ sọ̀rọ̀ mọ́, ọkọ ò ní lè báyàwó sọ̀rọ̀ mọ́, ọ̀rẹ́ àtọ̀rẹ́ máa ìpàdé ò ní lè bára wọn sọ̀rọ̀ mọ́. Òun kálukú ní ń lo ìfẹ́ ẹnu ara ẹ̀.
Só lè dérí àwọn tán jí sí Ọlọ́run náà.
Aláàfin wà sí ànífẹ́ ẹnu.
Sunday jẹta wọ́n ká àfáà kan mọ́ klọ́ọ̀bù, ó sì fún wọn lẹ́rìí.
Ọkà àmọ́ kílọ̀bù.
Wọ́n wá lè bá a lé láàárọ̀ àná.
Wọn á lè balẹ̀.
Ó sì fún wọn lẹ́rìí.
Ó sì mẹ́rin ọgbẹ́rì wá fún wọn. Yọ fún wọn lẹ́rìí.
La ilaha illallah.
Àmẹ́rì tó fún wọn ẹ̀rí eré ibú ni.
Tọ́.
Ẹ̀rí eré ara ń tọ́lọ̀ ní ọmọ ṣẹlẹ̀ á padà kan ti kílọ̀bù náà. Àná ẹ̀ ń bọ̀ wá ànábì sọ̀rọ̀ kílọ̀bù.
Lóòótọ́.
Pé nínú ọjọ́ tí kílọ̀bù bá ti dé tó ti rí kóbìnrin lọ lè jó ń hò tó a tẹ wá bá a fà oníwàásì abẹ́ni ó kéwú tẹ́ ẹ bá mẹ́ tí wọ́n gbọ́ tí sí iwájú tóun náà náwó sáwọn obìnrin bàdí. Ànábì ni ẹ má wulẹ̀ lu àfà, Ẹ palẹ̀ má lè kí á máa yín lókù.
La ilaha
Jalla jalaluhu.
Ẹ má lù ú.
illallah.
Èyí ò lẹ́yìn fi mọ̀ pé àsìkò tá ànábì wí dé, ẹ jẹ́ múra.
Wọ́n dé.
Ẹ máa palẹ̀ má lókù.
Na'am.
وتعظيم أصحاب المال.
Wátàzímà sahabil mal, àwọn olówó làwọn èèyàn máa gbọ́lá fún, wọn ò ní gbọ́lá fáwọn àfáà mọ́. Láyé lónìí nísìn, ó ti di wípé bólówó bá dáwùjọ, àfáà ní ṣe nǹkan, bólówó bá dé, ẹni tí ń ṣe nǹkan ó sì gbàgbé àwọn àfẹ́ ẹgbẹ́ rẹ̀, kọ́dà yóò gbàgbé àfáà àtọkọ nke gbogbo ọlá abẹ́ ni olówó ni wọ́n máa gbé fún.
Gbé fún. Tabaka.
Wọ́n wá wá àga táwọn àfáà ò lè jòkó, wọ́n wà fún olówó. Ọkà àfáà tí ó dìde tí ó lé olówó ń de kúrò láàyè rẹ̀. Bàbá ẹ̀ mọ́mú àgbà tàná kọ́lọ́hún jẹ́ àrí wọn pẹ́. Àwọn ti ṣe bẹ́ẹ̀ lóde, wọ́n bá wọn olówó ń kalẹ̀ tí wọ́n lé wọn kúrò ńbẹ̀ kí àwọn àfáà òjòkó. Mọ̀lánà Sheikh Ádámù náà ti ṣe bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n ti lé àwọn olówó, àwọn ọ̀jẹ̀ nǹkan ayé pé ẹ̀yẹ ń dé kúrò lérí àga rẹ̀. Bàbá wa bá yín, àga ọlá yín lẹ̀ jòkó ń bí abárí lájòkó, ẹ̀yin lẹ tó wá bá wa, ẹ tó gba àga ọlá tiwa mọ́ wa lọ, ẹ̀ ń dé, ìwọ́n ń dé. Tí Ádámù wá ń fa àwọn àáfàá sérí àga.
Rahimahullah.
Ó ní bí ẹ bá rí ẹ lé jòkó. Ọkà àáfàá tó lè sọ fún olówó pé òǹdè kò lérí àga òun. Kọ́dà àga tó gbé fàáfàá tó lówó bá débẹ̀ tó jòkó ń bẹ̀, bá àáfàá bá dé kò tó bẹ̀ kó ní ó dìde. Àwọn security tó tẹ̀lé wọn ó lu àáfàá bí ìgbà tí. So ìmáa gbé ọlá fún olówó ju àwọn àáfàá lọ. Níjọ́ tó bá ti rí bẹ́ẹ̀, níjọ́ táwọn èèyàn bá ti ń fùsù olówó tí wọ́n ti ń yẹ̀yẹ́ àwọn àáfàá. Ọ̀gbọ́.
Rahimahullah.
Níjọ́ tá àáfàá bá ti ń dìde fólówó.
Olówó ń bọ̀, táfà ń dìde pàdé ẹ̀.
Táfà ń dìde pàdé ẹ̀. Òun wá ń bọ̀ ńjọ́ míì, olówó wá jòkó kò dìde. Níjọ́ bá ti rí bá ní, ẹ ti mọ̀ pálí kìí máa dénú ni.
وبيع الدين بالدنيا.
Níjọ́ tó bá ti di pé èèyàn bá ti ń ta ayé, tí ń ta kìyàmà tí fi ń ra ayé, téèyàn òkú ńlá pálí kìyàmà òun lòun ń tà yìí. Kó wọn sá ti láyé, níjọ́ bá ti wọ àyà máyé pé ayé, ayé, ayé tí ọ̀ràn tí àlìkìyàmà. Àsọ̀ràtù sáà ni.
فعندها يذوب قلب المؤمن في جوفه.
Tó bá dásìkò náà, ọkàn mùmìnì, ìmánì ó máa yọ nínú ẹ̀mí mùmìnì.
كما يذوب الملح في الماء مما يرى من المنكر.
Gẹ́gẹ́ bí iyọ̀ tí máa dìsọ́ọ̀fù nínú omi, bẹ́ẹ̀ ni ìmánì ó máa dìsọ́ọ̀fù lẹ́mìí mùmìnì.
مما يرى من المنكر.
Pẹ̀lú nǹkan tí mùmìnì ó máa rí nínú àwọn nǹkan tí ó dáa.
فلا يستطيع أن يغيره.
Kò sì lágbára láti yí padà. Ẹni ó bá jẹ́ mùmìnì kò ní lágbára àti yí padà. Mùmìnì ni, àmọ́ lẹ́nu ẹnu rẹ̀ ọ̀tọ́rọ̀. Àfa ẹgbẹ́ rẹ̀ ní wùwà àbàjẹ́ yìí, ó sì lówó. Òun tí ó sọ pé wà bàjẹ́ tó ń wù yí ẹ káwọ́ kú mbẹ́, òun ò lówó. Tó bá ti wá lè sọ fáàfáà tó lówó tí ń wùwà àbàjẹ́ wípé èyí tẹ́ ń ṣe yí ẹ̀yin tí wọ́n tó jẹ́ àfáà, èyí tẹ́ ń ṣe yí ọ̀dà Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Àwọn yọba ni ẹ̀ ń ṣe lára ni.
Kó bá gbèsè ayé rẹ̀.
Òun kọ́ ló kó bá gbèsè ayé tiẹ̀. Ẹ̀ ń ṣe lára àwọn ṣéwù wa ni. Ẹ̀ ń ṣe lára wọn ni. Torí pé àwọn ṣéwù wa ti lówó náà ló jẹ́ ẹ máa ṣe lára wọn. Wọn ò ní jẹ́ kí ṣéwù ọgbọ́n tí ó là alálùkìyàmá. Wọ́n wàá tàn abẹ́ fàá títí tí ó fi dọ́hùn lọ́wọ́ òfìfo. Anábìnrin tó bá dìgbà náà ń tẹ́ màrínù.
قال سلمان وإن هذا لكائن يا رسول الله.
Salman Farisi ní pé wa òun sí Ọlọ́run. Ṣé nǹkan yóò ṣẹlẹ̀ lóòótọ́? Anábì ní yóò ṣẹlẹ̀.
قال إيه.
Ń bọ̀ ẹ̀wọ̀n kan. Pé nǹkan wọn ò tí ì ṣẹlẹ̀ ńjọ́ náà. Salman tó wá béèrè pé ṣé nǹkan yẹn lè hápùn lóòótọ́? Pé báwo yóò máa gbọ́ láfọlówó?
قال إيه.
Kọ́lá ee, anábì ní ee.
والذي نفسي بيده يا سلمان.
Anábì ní ee. Anábì ọ torí gbólóhùn ee Lárúbáwá ni. Ee òun ni ee. Alukurani lólu kẹlima ee, gbogbo òlu tán bá ti ń sọ ee, Lárúbáwá ni kẹlima tẹ sọ. Náà.
والذي نفسي بيده يا سلمان.
Anabi ni mo fi ọba tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ̀ búra ìwọ Salman.
إن عندها يليهم أمراء جورا.
Anabi ni tó bá di ìgbà tí mo sọ yìí, pásítọ̀ náà bá dé, àwọn aláṣẹ olójóró ní ó máa jẹ eléri ìlú, àwọn olójóró ní ó máa jọba, àwọn olójóró ní ó máa jẹ gọ́fúnà, àwọn olójóró ní ó máa jẹ president, àwọn olójóró ní ó máa jẹ mínísítà, àwọn olójóró ní ó máa líìdì ayé, àwọn tó jẹ́ ní ire ẹnu wọn ò ní tọrọ. Àwọn tí wọ́n máa fi jo lórí, àwọn tí wọ́n, àwọn Maradona, Àwọn Messi, àwọn tí wọ́n mọ nǹkan díríbù báyìí. Ẹni tí ó bá ti mọ òjòrò ṣe, bó ṣe lè wù kọ́ kẹ́kọ̀ọ́ òwe tó, wọn ò ní fi sípò. Ẹni tí ó bá mọ òjòrò ṣe, tí ó máa yín ní kí ayín ní padà, bó ti lè wù ọ́ kọ́ kéwú tó, wọn ò ní fi sípò. Ẹni ó bá ti mọ òjòrò ṣe, tó ti mọ̀ ọ́ ṣe báyìí, ọ̀gbọ́ tó mọ̀ yẹn tán dáadáa, òun ni wọ́n máa fi ṣaṣáájú tó bá dìgbà náà.
Wàwúzàrọ́hùn fásakọ̀.
Àwọn mínísítà tí wọ́n jẹ́ pòkì, àwọn ni wọ́n máa bẹ lẹ́gbẹ̀ẹ́ àwọn adarí.
Wàhúrọ̀fáhùn zọ́lámà.
Àwọn àfáà tí wọ́n jálábòsí, àwọn ni wọ́n máa wà lólórí, àwọn ni wọ́n máa já àfáà àgbà láyé, alábòsí ni wọ́n jẹ́. Ẹ gbọ́, wọn ò ní gba, alábòsí ni wọ́n jẹ́. Bí ìjọba àbólówó tí wọ́n bá kó oúnjẹ àwọn àfáà fún wọn pé há gbogbo oúnjẹ àwọn àfáà lù, wọ́n kó kọ àwọn àfáà 1,000 lọ́dọ̀ ìjọba. Ìjọba ó sì gbé ráìsì 1,000 fún wọn, yóò sì fi 100,000 sẹ́yọ kọ̀ọ̀kan. Àmọ́ òun ni ó ní access sí ọ̀dọ̀ ìjọba láti débẹ̀. Yóò lóun ní agbẹnusọ àwọn àfáà lọ́dọ̀ gọ́fúnà, òun lágbẹnusọ àwọn àfáà lọ́dọ̀ mínísítà, òun lágbẹnusọ àwọn àfáà lọ́dọ̀ pírẹsidẹ́ǹtì, òun lágbẹnusọ àwọn àfáà lọ́dọ̀ ọ̀nàrẹ́bù àbọ̀dọ̀ sẹ́nẹ́tọ̀. Wọn òun àfúnjẹ àwọn àfáà náà. Ọba tí wàá débẹ̀, 1,000 àfáà ni yóò àkọ́kọ́ yọ 500 bájú rice, yóò wá já sí ṣọ́ọ̀bù ìyàwó, ìyàwó dùn rẹ̀ sí wí a ò sí dé 500 yòókù. Yóò wá wo àwọn àfáà wo lọ́rẹ́ ẹ̀hún táwọn jọ ní rapport, àjọṣepọ̀. Gbogbo àwọn àfáà tó kó kọ wọn, yóò wá yóò máàkì ó kọ wọn, yóò wá gbé táǹsì àbí kí wọ́n máa gbé sí A plus, wọ́n máa gbé sí Cross, yóò gbé sérí àfáà.
Cross.
Ọlọ́run ní bó o ti gbé cross sérí àwọn àfáà tó yẹ kó fún lóúnjẹ wọn, á gbé cross sí gbèsè ayé àwọn ọmọ tiẹ̀ náà tó bá kù láyé.
Allah, Allah, Allah.
Àwọn àfáà àti alkiyama, inú àpẹẹrẹ alkiyama, àwọn àfáà tó kù tẹ́ màrí nù, wọn àwọn ó súnmọ́ jọba, àmọ́ ẹ̀tọ́ àwọn àfáà tó bá gbà wọn ò ní gbin lọ́dọ̀ wọn.
Wàhúmọ̀dáhùn kọ́ọ̀nà.
Ẹ wá wo nǹkan ìbẹ̀lẹ̀ tí wàá rà àfáà mi tó jẹ́ nírí ìjọba ọ̀ránṣẹ́, àmọ́ nínú wọn tọ́lọ́hún fún táwọn ẹ bá ń bẹ lọ́hùn, ẹ bá ń ṣe báyìí, àwọn aṣàdúrà fún yín, aṣàdúrà fún ọgbà tí wọ́n wá kó fún wọn nínú àwẹ̀, yóò wá rí pé kíní yìí kọ̀ kọjá ń tèmi nìkan lè jẹ. Àwọn ọmọ wa ha fáwọn àfáà. Irú ẹni tí tó ṣe bẹ́ẹ̀ táwa rí, òun ni àlùfáà Ọlọ́nkẹ́mi Aládẹ̀mí. Inú ọdún Ramadan, inú ọdún iléyà yìí, ó ti bá wọn ráìsì ó lé 1,000 tó há fáwọn àfáà. Bẹ́ẹ̀ ní sìn bẹ́ẹ̀ ní owó 50,000.
Tí kìí ṣe ìjọba ló fún wọn.
Tí ẹ ṣèjọba ló kó fún wọ́n sì ṣe é bẹ́ẹ̀, wọ́n wá ṣe é bẹ́ẹ̀ láyé retí pé ẹnìkan wà dúpẹ́, ẹnìkan wà kí mi. Ìbáyé pàtà wa pàdé ń jò ní látó kí wájà, ó ti yé báwọn. Nígbà wọn gbé dọ́dọ̀ wa, mo ní à ní nǹkan kan tá a ṣe sí ọ̀dọ̀ wọn, bóun ráìsì ti wá kàn wá. Ẹ màrà wọn yìí o, àmọ́ àwọn tẹ́ ẹ máa rí táwọn ó sún mọ́ òkè tí wọ́n pa àwọn gbẹ̀tọ́ àwọn àfa, àwọn alábòsí ni wọ́n jẹ́.
Qala Salman inna hadha lakainu ya Rasulallah.
Àwọn àfáà kan tó ń bẹ tọ́já sí pé bí ìjọba àbólówó kan nínú ìlú bá pè wọ́n láti béèrè àfáà ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo àfáà yòówù bẹ́ẹ̀ tó lówó kan pè ọ́ àbí olóṣèlú pè ọ́, ó wá béèrè pé a fẹ́ fún àfáà alágbájá, a fẹ́ sọ̀rọ̀ báyìí fún àwọn ní a béèrè irú ẹ̀wò lọ́jẹ́, ó wá torí pé wo àti òsì ń péèjì kan náà, ó sì bá oore nìjẹ́, ayé rẹ̀ ó bàjẹ́, ọ̀la rẹ̀ ó bàjẹ́.
Allah.
Kódà kìyàmà rẹ̀ ó bàjẹ́.
La ilaha illallah.
Àfọ̀ ọ̀gbọ́dọ̀ síbẹ̀. Eléri ibú àfáà ní ìṣerú ẹ̀. Èmi àtẹnìkan àṣùn péjì, kọ́dà dọ̀la àṣìṣí ní péjì náà, bá a pàdé ara wa lóde àníkìlá wa ọ̀gbọ́, bá a ṣe máa wúra wa ní kó wa à ń sábà ara wa ni. Njẹ́ a bá pàdé, bá a ṣe ń kálukú ṣe máa wúra wa ni. Oore kan wá gba ọ, ọ wá fẹ́ gbọ́dọ̀ ẹni mi dọ́dọ̀ ẹ̀, òun lọ tọrọ oore lọ́dọ̀ ẹni òun, ẹni wá jẹ́ ni mi, ẹ̀wọ̀n tó ń wá fi lọ̀ mí wípé lágbájá béèrè nǹkan lọ́wọ́ mi, òun sì rí pẹ́yìn àti ẹ̀ ò sí ní méjì kan náà.
Wọ́n wá ní kó wọn ó béèrè wípé báyìí báyìí báyìí, mo ní péèjì èmi àti ọ̀kan oore tó fẹ́ gbà lọ́dọ̀ tí yín, ẹ sọ oore yẹn fún.
Allah, Allah, Allah.
Èmi è bínú oore, ẹ ṣe fún. Àmì ẹ ṣe fún òní àpàdé ara wa lọ́la kí mi rè òkìra wa. Èmi rẹ̀ ń jà. Èmi ò sì máa ṣe kí n máa bọ́ ọjà kí n máa rẹ́rìn sí ọ̀ǹta. Àfáà mi olùsìlàfà mi. Yọ inú rẹ̀ ọ̀dá sí ọ o, inú rẹ̀ dúdú sí ọ o, ọ̀tọ̀ ni tí ń sọ lẹ́yìn rẹ̀ o, kò fẹ́ràn rẹ̀ o, àmọ́ tó bá pàdé rẹ̀ yóò wá dunnú, yóò wá ṣe gbogbo ẹ̀mí tí mo ti mọ̀, tí mo mọ̀ dáadáa jura rẹ̀ lọ. Gbogbo àfáà tí bá ń ṣe bẹ́ẹ̀ ọ̀gá ni wọ́n, harba harba ni wọ́n, ọ̀gá ni wọ́n, èèyàn gbọ́dọ̀ jọ́gà. Ànábì ní tó bá dìgbẹ̀yìn ayé irú àwọn àfáà tẹ́ máa rí nù.
قال سلمان وإن هذا لكائن يا رسول الله.
Ànábì ní sẹ́lẹ̀ yóò sì ṣẹlẹ̀ ẹ̀ Salmanu sẹ́lẹ̀ yóò sì ṣẹlẹ̀ alikiyama.
قال إيه.
Ànábì ní he.
والذي نفسي بيده يا سلمان.
Ànábì ní mo fi ọba tọ́lẹ̀ mí mi búra wọ Salman.
إن عندها يكون المنكر معروفا.
Ànábì ní tó bá di ìgbẹ̀yìn ayé tálkìyàmà ń súnmọ́ tó kù sáà tọ́lọ́ wọn pààyè rẹ yẹkúnú Almunkaru ma'rufa, ẹni tẹ́nìkan ò bí, ẹni tí ọ̀rẹ́ ni bí, ẹrú làwọn bàbẹ̀.
المنكر معروفا.
Àwọn tó bí àwọn bàbá rẹ̀ ẹrú ni wọ́n, unknown person ni, ọ̀rẹ́ ni bí. Bàbá rẹ̀ ò jẹ́ nǹkankan, ìyá rẹ̀ ò jẹ́ nǹkankan. Ọ̀gbọ́ nínú ilé ọmọ àlè tún ni, nínú ìlú ọmọ àlè ni, kìí tún sọ ọmọ àlù, kìí sọ ọmọ àlù, yóò sì máa du, yóò máa du ọba,
Mọ̀tòkò ńlá nù.
Yóò máa dùkú ńlá nùlù. Àwọn kò ńlá tó yẹ kó máa lù lónìí, yóò máa dù, yóò wá lè wá owó. Owó ní wàá fi ra gbogbo àwọn tó jẹ́ ọmọ àlù tọ́jọ́ ọmọ ọkọ, àwọn abẹnugan gbogbo ọba sọpọ́tì rẹ̀ wípé ìyá ìyá rẹ̀ gangan inú lẹ́yìn wọn ti bì.
La ilaha illallah.
Wọn kó lọ kú tọ́nu ni. Nígbà wọn kú mẹ́ wọn darí sẹ́kọ̀ọ́. Òun ló jẹ́ wọn jìnnà sílé. Ẹ̀yin náà àtọ́gbẹ́ yìí náà máa wálé. Wọ́n wá pákéjì ẹ̀, òun ni wọ́n wá do lórí ní wọ́n máa pàṣẹ nù.
والمعروف منكرا.
Ẹni wọ́n wá jẹ́ almaruf, ẹni àmọ̀ràn rẹ̀ tá a mọ bàbá rẹ̀ tá a mọ̀ pé pilẹ̀ ni munkara, wọ́n wà dẹni tí ń wòran ọmọ àlè. Ọmọ ọkọ máa wòran ọmọ àlè, ọmọ àlè ọmọ apàṣẹ nulẹ̀, ọmọ ọkọ sì ní yẹsà tọba yá yóò rí bẹ́ẹ̀.
ويؤتمن
Farabalẹ̀, ṣé ọmọ rí bẹ́ẹ̀ nísìnyí? Sọmọ àlè ọmọ jẹ mágàjì, Sọmọ àlè ọmọ jẹ imam, ọmọ àlè ọmọ jẹ àlífà.
Inú ilé.
La ilaha illallah.
Ẹ gbọ́, wọ́n sì tẹ̀lé torí owó.
Àti dáadáa. Àti dáadáa.
Arábìnrin ni ọmọ tó níran yọ parẹ́ báyìí la, ọmọ tí ò níran ni ọmọ wa pàṣẹ.
ويؤتمن الخائن.
Ẹ̀ ń bọ̀ àfà, ọmọ akéwú yọ fẹ́ kí ọmọ àfà àwọn ọmọ tẹ̀lé òun lòde.
Tó. La ilaha illallah.
Ẹ gbọ́, ọmọ akéwú ni
Yóò máa fẹ́ kọ́ máa fà ó máa tẹ̀lé òun lòde.
Kọ́ máa tẹ̀lé òun lòde. Bá àfà bá tún wá kú tán, yóò tún wá fẹ́ kọjá pé àtogún àfà rẹ̀ àti tòun, òun lòun ó máa darí gbogbo ẹ̀. Ànábì bá ti rúrù nǹkan báwọn alkiyama múra tí ó sùn tí ó dénú ni.
ويؤتمن الخائن.
Yóò tamanu al-kha'in, oníjàmbá aláburú, ẹni oníṣẹ́ bú lọ́wọ́ ọgbọ́, àwọn èèyàn sì máa fọkàn balẹ̀ lé lérí.
Támọ̀nù.
ويخان الأمين.
Ẹni tó jẹ́ ẹni ẹ̀wọ̀n kan al-amin, ẹni tó jólùfọkàntán, àwọn èèyàn ó sì máa jàmbá ẹ̀, wọ́n ó sì máa fọkàn balẹ̀ lórí oníjàmbá, wọ́n sọ ọ́ di ẹni rí, wọ́n sọ ọ́ dẹni ńlá. Ńgbọ́ ọjà sí wípé òun ló fi já pé ọ̀kan nínú àwọn àfà ẹlẹ́kọ̀ọ́ nínú àwọn hakim, ó ní lọ lè mà wípé ó ní ẹ̀sárì sọ̀dí kọ́kàlímọ̀ òtàmàn, ó ní lọ lè sọ́ra fún ọ̀rẹ́ rẹ̀ alimu òtàmàn, ọ̀rẹ́ rẹ̀ tó fọkàn balẹ̀ sí dáadáa, ẹ̀ kó òun lọ gbọ́kànlé, àbá lọ sọ́ra fún o, lọ sọ́ra fún sọ̀dí kọ́ká alimu òtàmàn, fa innahu ya'rifu asraraka, innahu ya'rifu asraraka.
Ó ti rí ọtán.
Ó ti rí ọtán o, ọ̀rẹ́ rẹ̀ tó fọkàn tẹ́ máa ìpàdé My pàdí mi,
Bẹ̀sí mi.
Bestie, my bestie bestie. Ẹ ṣọ́ra fún my bestie bestie. Ọ̀tá rẹ lọ́pọ̀ nínú ọ̀rẹ́ tó ń pè lọ́rẹ̀. Ṣọ́ra fún lójú rẹ báyìí. Tẹ́ ẹ bá dọ́rọ̀ rẹ, tẹ́ ń sọ̀rọ̀, bí wà á tiẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, yẹ fóònù rẹ̀ wò náà kó tó sọ̀rọ̀. Ṣé kò gbé sí record? Ibi ọ̀pọ̀lọpọ̀ eré ibú tí ọ̀rẹ́ àtọ̀rẹ́ ń ṣe láyé lónìí, tọ́lọ́wọ́n òfin ní sí ojú rẹ wu ẹlòmíì, òun ni kó record. Ọ̀nà kan ṣoṣo èèyàn lè fi record èèyàn. Ọ̀nà kan ṣoṣo ó lè fi record. Ọ̀nà alákọ̀ọ́kọ́, bóyá ọ̀rẹ́ rẹ, ọ̀rẹ́ yìí kẹta ń bẹ, eléyìí wá sọ fún ọ pé lágbájá pẹ́jẹ́ nìkan gbọ́, òun ó pa lágbájá lọ́la, kódà òun ti ráwọn tí ó pa sí i, àbó wọn ṣàbùrú kan fún lágbájá, tẹ record, ó record ẹ̀ ọgbọ́n.
Ayagunla.
Ó record ẹ̀.
In case of incasity.
In case of incasity, ó sì lè sọ fún tọ̀hún pé lágbájá, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, múra o. Tó bá padà wá ṣẹlẹ̀ lójijì lóòótọ́, ó ti bá wọn, ìwọ ọlọ́wọ́ wàá sanra Ọlọ́run lọ́wọ́ ọkùn ọmọ ẹni ọ̀sà burú. Ọ̀nà yìí ò dáa, wọ́n fẹ́ pààyàn èyí wọ́n èso òfófó. Àmọ́ èèyàn ń bọ́ sọ̀rọ̀, ọ̀sáré tẹ record lẹ́ẹ̀kan náà.
Masha Allah.
Ẹlòmíì yáwó rẹ̀, ẹlòmíì yára rẹ̀ púpọ̀. Gọ́ọ̀mẹ̀ntì gan ò faramọ́. Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀, ọ wá tẹ record, ó record mi. Tí èyí jẹ́ pé o bí mi, ọ gbọ́dọ̀ béèrè wípé ṣé mo lè record ọ̀rọ̀ tá à ń sọ yìí kalẹ̀? Ní tíjọba faramọ́ nù, ọ gbọ́dọ̀ béèrè tó o lè record ẹ̀ kalẹ̀. Wọ́n ní ẹ má record ẹ̀, ọ gbọ́dọ̀ record ẹ̀. Àmọ́ ń bọ́ sọ̀rọ̀, ó record rẹ̀, wọ́n ń sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan láì da, ọ wá record ẹ̀, ìwọ lọ wá ń fọ́n record ń káàkiri. Bó o ti fọ́n bàjẹ́ rẹ̀ kíni, níjọ́ tí wọ́n bá ṣẹ̀sìn ẹgbẹ́ mílíọ̀sì èèyàn ní ọ̀rẹ́ ṣe tiẹ̀.
Insha Allah.
Akramakumullah.
Insha Allah.
Ẹ bá wa fi kan pọ̀ àárín yìí. Àwọn àfáà tí wọ́n nínú dù àfẹ́ ẹgbẹ́ wọn lọ́wọ́, wọ́n wá ń lò against àfáà yẹn.
Ń bọ̀ wá sọ̀rọ̀ àwọn àfa jákọ́ lọ́dọ̀ àwọn obìnrin náà, kíní wọn pọ̀ lọ́dọ̀ obìnrin. Yọ́ọ́ máa record ọ̀rẹ́ rẹ̀. Ó ti yé báwọn. Ìwọ lọ ń ṣe ìrànwọ́ ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n fẹ́ fi ṣẹ̀sín. Ìwọ lọ wá ràn wọ́n lọ́wọ́ bí ẹ̀sìn wọn ti fọ́n ká. Àyíbẹ̀kọ́ ẹ̀ ṣe bórí social media lásán, ẹbí náà lọ kápá ọ kápá àárín ọjà. Níjọ́ tí wọ́n bá ṣẹ̀sìn awọ́rò, ó lè jẹ́ àárín ọjà tó kún. Ọlọ́run ó ti fi ọ́ ṣe ẹ̀sìn.
Ọwọ́ kò ní rí.
Ọ wà kúnjọ́ náà tó ò ní rí.
La ilaha illallah.
Eléyìí ibú ọ̀rẹ́ ní gbé ẹ̀sìn ọ̀rẹ́ rẹ̀ kí. Eléyìí ibú nù ni. Gbogbo ọ̀rẹ́ yòówù tí ń bá ń serú rẹ̀, ẹ bá ń sọ fún un, ẹni kó wo òní rẹ o, kó fi palẹ̀ mọ́ ọ̀la tí ó sunkún kalẹ̀.
Akramakumullah.
Ìwọ náà tọ́já sí wípé gbogbo ògbésí ayé rẹ, ọ̀rẹ́, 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 gbogbo ọ̀rọ̀ rẹ ló kó lọ́rẹ́ lọ́wọ́. Ọ̀ láṣìírí kankan tí wọ́n lè keep fúnra rẹ, àfi kọ́ dọ́dọ̀ ọ̀rẹ́ rẹ. Ọ̀rẹ́ rẹ tó keep àṣírí sí lọ́dọ̀, ó keep ẹ̀ sí lọ́dọ̀ ni. Àmọ́ ìkeep àṣírí sí lọ́dọ̀ òun, àwọn tí ń wo àṣírí rẹ ju àwọn tí ń wo World Cup lọ.
Allah.
Ẹ bá wo stadium ní World Cup, ẹ máa rí 87,000 èèyàn. Iye èèyàn tọrọ rẹ ti dọ́dọ̀ wọn ti ju àwọn tí ń wo World Cup lọ. Wọ́n á fọkàn balẹ̀ pé ọ̀rẹ́ o tó á ń sọ pé ọ̀rẹ́ mi kan ṣoṣo tí mo ní náà nìyẹn, aláṣírí mi dẹ̀ ni, kò sí ní táyé dẹ̀ sọ fúnra wa. Bọ́kùnrin bá dìde lérí òun nísìnyí báyìí, òun ó sọ fún ee bó ti ń dé lérí rẹ̀, òun èèyàn 80,000 ti gbọ́. Ó ti wà ní World Cup.
Fún ìgbé ọsẹ.
Ó ti kú, òun tí gbé ọsìn. Ọ̀rẹ́ wọn máa sáré láti yàrífù asraraka, yóò máa sáré àti máa àṣírí ẹ, yóò close mọ́, yóò enter ẹ, yóò fẹ́ kó gbogbo àṣírí ayé rẹ sí òun lọ́wọ́. Bàbá tí wàá kó sí lọ́wọ́, yóò wá wá nǹkan kan tí ó fi bọ̀ ọjà láìsẹ̀, yóò kàn dájà kan lẹ̀. Ó lè jẹ́ nǹkan kékeré, pàápàá jù lọ tó bá di ọ lówó, ọ̀rajà lọ́wọ́ rẹ̀ kò sanwó, ọwá ń béèrè kọ̀sán, ọwá bú pé lágbájá èyí ṣe ọ̀dà mi ń gbèsè ni, ọwá bú ni wá, kò sí ní tó ṣe mí sánmi ìdẹ̀ sánú yẹn. Ọmọ o, gbogbo àṣírí ẹ̀ lọ́wọ́ wa yìí o, ó ti mú ọnu lọ́ọ̀bà dákẹ́, lọ́ọ̀bá ní béèrè owó nìmà. Àbí kọ́ mi ọ sọ fún wọn pé à yọkàn pọ̀ rẹ ni pé wá owó tó ń sìn mí, tó ń fẹjọ́ mi sùn kí n ọfẹ́ máa yẹ̀yẹ́ mi, àbí ọfẹ́ kó ń lé ọkọ ìjọkọ̀ wínú ọsà sọ ọmọ yọ wà dákọ Alájì kìíní ẹlẹ́ran sọọmà ẹ Rasidi NEPA sọọmà.
Jẹ́ kí n rí èké.
Ẹ ẹni Ọ̀sán àti ti èkè yọmọ wa ka bí mẹ́rin márùn yóò ní ó kò lé ọkọ.
Èké.
Ah ah.
Èyí táwọn obìnrin tó ń ṣe lónìí nù.
La ilaha illallah.
Ọ̀rẹ́ táwọn obìnrin bára wọn ṣe, ọ̀rẹ́ kún ó lè kó àgbákò bára wọn ni. Yóò kọ́kọ́ wá ọ, yóò wá sírí ẹ, ọba ti láṣìírí wọn lọ́wọ́ àfà, ó ti mú ọ gbogbo nù ni. Yóò máa dọ́dọ̀ rẹ, gbogbo ń tọ́ bá wù ní ọ̀fẹ́ máa jẹ. Ọgbọ́ bí ti ń ya, bí ti ń ya, yóò ya sọ rẹ kò ní dá padà, yóò ya bàtà rẹ kò ní dá padà, yóò ya góòlù lọ́wọ́ rẹ, yóò lọ sọnù, ó sì tó bẹ̀ kọ́ lọ́gbà míì torí wọn tọ́nà fẹ́ kó lé ọkọ.
Tí wọ́n kò
Torí mọ̀ pé last born rẹ ọ̀tọ̀lẹ́ tó rí.
Ọmọ pé last born rẹ yọkàn bí ni pé sọ ma yí pé engineer.
Fún àbíkọ́ mọ̀ ẹ́ wọlé darí school à báwo ni ẹsẹ̀?
Kàrímù mẹ́kò.
Ọmọ Sànúsí kọ́ ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni sọ rántí lágbájá ọ̀rẹ́ mi wò ó, máa ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, jọ́ tí bá ró máa fún ẹ, àmọ́ tó bá lọ́ọ́ tó àṣírí mi fáyé tó pé tiẹ̀ náà ń bẹ lọ́wọ́ mi o, ọ̀sàmà òun ni ó sìn ọ́ lọ bí tí wọ́n ti bọ́ sùn, bọ́ ọ bá lóyún òun ni ó sìn ọ́ lọ síbítù tí wọ́n ti yọ.
Mọ́tò àjọ kó mọ.
Ọgbọ́ èyí tó ìjọ máa lè, òun ni ó máa ṣagbátẹrù jọ máa dàgíní dàgíní káàkiri ni wọ́n jọ kó ma gbogbo àṣírí tí wàá wà lọ́wọ́ rẹ̀. Èyí tó yìí jẹ́ conversation wo àti ẹ̀ hòtẹ́ẹ̀lì tẹ́ gbéra yín lọ pẹ̀lú ọkùnrin, gbogbo ń tẹ́ ẹ ṣe tó sọ fún lédi fóònù ń bẹ lọ́wọ́ ẹ̀, yọkànlé rẹ̀ MP ní kọ́sìm.
Ojú wa pé.
Yọ lọ rẹ̀ MP.
Pé wàláì.
Yọ wá ní ìjà tẹ́ ẹ fẹ́ parí ní ọjọ́ o, àbí kí gbogbo fámìlì àtọkọ rẹ̀ ní akójòkó báyìí, ee ní ọjọ́ wọn dà ní kí lọ́wọ́ ń bẹ̀ ń bẹ̀ wọ́n ẹ̀sá ju ẹjọ́ kọ́ ni ó jòkó báyìí. Ọ̀dọ́ mọ̀ ní ẹ bá ń bẹ. Gbogbo ẹni ọba já sí pé èyí ń lòun fi ń sáyé rẹ̀ yọ padà ya wèrè gbẹ̀yìn ayé.
Allah.
Kò sí ọgbọ́n tó fẹ́ dá. Ó bọ́ àṣírí ọ̀rẹ́ rẹ̀.
Wàá gbé ta gbangba.
Bá ní bẹ tí èyí láṣìírí ọláṣìírí lọ́wọ́ rẹ̀, ọwá wò wípé bí àṣírí òun ló fi mú un. Ìwọ lè mú un lónìí, àmọ́jọ́ tọ́lọ́ ìwọ mú un táyé ó tún gbàgbé padà. Ọ̀sẹ̀ kan orin eré orin bú oṣù kan náà ni, àmọ́jọ́ tọ́lọ́ wọn bá mú wọ mú tẹ́nìkan ò ní gbàgbé láyé ni.
Masha Allah.
Ọgbọ́.
Gbọ́ yín bàbá.
Làáfàá fi wípé tí ọ̀rẹ́ yẹn bá wá kú òun bẹ̀ tán, tó bá kú òun lọ́dọ̀ rẹ̀, ọgbọ́ yọ wá kánà khataruhu akbar wa aksar, khataruhu akbar wa aksaru ilaman, wàhálà tí yọ dálẹ̀ fún ọ ní ọ̀tọ́ bá kú lọ́dọ̀ rẹ̀ tán, ìnira rẹ̀ ó lè gbéyàn lọ ní wàhálà tọ́ta ó dálẹ̀.
Naam.
Ọ̀tá rẹ́kọ̀dù òun ni wọ́n ṣe fóònù fún, ó sì máa ń pa rẹ́kọ̀dù ọ̀hún dáadáa.
Fóònù ẹlòmíì automatic recording.
Automatic rẹ́kọ̀dù ni. Ẹlòmíín rẹ́kọ̀dù ọ̀gá rẹ̀, ọmọ akéwù mi rẹ́kọ̀dù àfa rẹ̀, omi rẹ́kọ̀dù bẹ́ẹ̀ friend díẹ̀, kátó wá sọ àfa tóun náà ní rẹ́kọ̀dù núdì àfẹ́ ẹgbẹ́ ẹ̀.
Bí adé ní sínú.
Àlóhun nínú dìọ̀ lọ́wọ́.
Gba àwọn obìnrin tán wá dọ̀ àwọn afóúnjẹ àràbí núdù wọn ń bẹ lọ́wọ́ àwọn o.
Bẹ́ẹ̀ni. Àlóhun nínú dìọ̀ lọ́wọ́.
Àbẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àbẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, yọkàn sẹ́ndì ẹ̀ sí ni.
Indomie yín rèé.
Ọba ti sẹ́ndì ẹ̀ sí pé indomie nu òun ó jù sáyé ẹ̀. Law aksama ala Allahi la abarra, bọ́ bá wọlé tọ́, tọ́ bá bá Ọlọ́run sọ̀rọ̀ lérí rẹ̀, ó lè dìdàkudà tó ò ní rójútu ayé rẹ̀ mọ́ tálkì amòfìdé. So èèyàn máa àfa Imam Shafi kọ́ tí ń pé ìsáré adúwákà maratan wàhásáré sọ̀dí kọ́kà àlefà mara falaruba máa ń kọ́lá bá sọ̀dí kó wákàna á láàmú. Ó ti sùn ní Muhammad Fadel ọ èsì ọ.
احذر عدوك مرة.
Ẹnu gbà tó wọ àlíkí báyìí nísìnyí, ṣé wàhálà tó ń ṣe ń bẹ̀ lọ́pọ̀ ni?
واحذر حبيبك ألف مرة.
Wàhásáré sọ̀dí kọ́kà àlefà mara.
واحذر صديقك ألف مرة.
Wàlàrúbà máa ń kọ́ lábàdọ̀díkú.
ولربما انقلب الصديق.
Wákàna àlámà bíi màdọ̀ra.
وكان أعلم بالمضرة.
Ń sọ fún ọba yìí wípé ìsárí àdúwákà maratan. Ọ̀tá rẹ̀ tẹ màlọ́tà, ìwọ àtọ̀tá rẹ̀ tẹ ẹjọ́ fẹ́ràn ara yín. Ẹ fẹ́ràn ara yín, ẹ gbàtà ara yín, ọ̀tá rẹ̀ ni ó sì fojú hàn. Òun náà ń sọ fún pé lágbájá, mo hate ẹ gan.
Ọ̀tá lèmi àti ẹ̀mí ìdẹ́lé bẹ́ẹ̀ sọ̀rẹ́, mo hate ẹ, má jẹjú ẹ. Ọ̀tá tó fọ́nbù fún ọ kó wọn jẹjú rẹ. Ẹ̀ksárì umarata.
Maratan.
Be careful pẹ̀lú ẹ̀ ní once.
Wàhásárì sọ̀dé.
Once. Wà á darí sọ̀rọ̀ dé kọ́ka àlèfàmárà. Beware of your friend 1,000 times and beware of your enemy once. Ṣé mo rí ìbọn sọ? Mo rí tó.
Yányá.
Beware of your enemy once, beware of your friend 1,000 times.
Ìhìdára.
Ẹ̀ ń bọ̀ àfà lè sọ́ra fún ọ̀tá rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Wà á sáré sọ̀rọ̀ dé kọ́ka àlèfàmárà. Wá sọ́ra fún ọ̀rẹ́ rẹ̀ tí ń pè ọ́ ní pàdí. Ẹ pé alẹ́ dàárọ̀ lẹ́ fi wà lórí chatting, ẹ máa chat. Bọ́ọ̀ bá sùn, ẹ jọ sùn ni. Bẹ́ẹ̀ bá tún jí òun ní ọkọ̀ jí ọ. Bọ́ọ̀ bá ń lòde òun ni, ẹ jọ jẹun ni. Aṣọ kan náà lẹ́ jọ wọ̀. Àfààní sọ́ra fún ní 1,000 times. Má gbọ́kàn lé o. Wàlárúbà máa ń kọ́ lábà sọ ni. Wákàna alámàbẹ̀lẹ̀. Bí ọ̀tá rẹ bá ti wọnú ilé rẹ tẹ́ ẹ dá mànà tẹ́ ẹ sọ gbogbo ẹ̀, tó bá kú lọ́dọ̀ rẹ tó lọlé tán, kọ́dọ̀ lè ròyìn ọ̀tá rẹ òun tó ẹjọ́ ń jà òun, ó tún lè sọ̀rọ̀ láìda, ẹjọ́ sọ̀rọ̀ ọ̀tá rẹ òun láìda ni. Bọ́ bá ti lọlé tán, bẹ́ẹ̀ni bá fọ́ tó o bá fẹ́ yẹ erí tí ń fọ́ wò, má mú ó kọ ọ̀tá rẹ òun ṣáájú, ó kọ ọ̀rẹ́ rẹ tí ọjẹ́ pàdí rẹ òun ni ọkọ lé kalẹ̀. Ọba dẹ ẹ̀rákẹ́ bá ń wò erí tí ń fọ́ mi yìí, má ti dákọ̀ ọ̀tá tẹjọ́ ń sọ̀tà, ọ̀rẹ́ rẹ ni ọkọ lé kalẹ̀. Ẹ ọba wò dáadáa lẹ́nu ọba mọ̀ọ́sẹ́ wò yọ padà bá bó lẹ́nu yìí jẹ́ ẹni close friend wà lóhun ní bẹ́ẹ̀ òun ni yóò bá fi pòwe kòkòrò tí í jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ lọ́wà. Ìdarí àdó wa kàmá rata wà dárí sọdí falárúbà máa ń kọ́ lábà sọ̀dí kò wá kàná àlámà. Ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra fún ọ̀rẹ́ kò rí òsùn, èyí tó rún bá ń kùn kó lè sùn lé wa o. Ẹ ṣọ́ra o fún ọ̀rẹ́ kò rí òsùn. Obìnrin ó ṣọ́ra fọ́rẹ́ kò rí òsùn, ìyàwó lé ó ṣọ́ra fọ́rẹ́ kò rí òsùn, èyí tí èlọ́kọ sí ń gùn ó ṣọ́ra fọ́rẹ́ kò rí òsùn. Torí wípé ọ̀rẹ́ tí ń pé kò rí òsùn, òun ò rí ọ, òun òsùn, òun ò rí ọ, òun òsùn, aburú tí ó ṣe fún ọ ní òjì ó sùn o. Aburú bá bá ọ tán, yóò sùn, yóò hàrùn.
La ilaha illallah.
Jọta aburú bá bá ọ ń jọ òun ní òtó sùn. Ó ti ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra fáwọn ọ̀rẹ́. Ibi tá dúró nínú wọn là kọ́ sí àdìsí yẹn, ibi tá a kà á dé, àdìsí yẹn pọ̀ o, a lè kà á tán ní ọ̀sẹ̀ tí ń bọ̀ wá. Péjì 10 iná ni odidi ọ̀rọ̀ tá nàbì sọ, ọ̀rọ̀ péjì 10, péjì mẹ́wàá la kà mẹ́, 12 ẹ̀sẹ̀ ká mẹ́ òkú péjì 8 tá nàbì ti sọ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ láyé. Ọlọ́nkọ́ wọlé ànábì wa Muhammad, ọlọ́mọ fi lè yí sọ pé fún wa alibarikola àwọn ẹni Ọlọ́run kọ́sọ́ wa, kọ́sọ́ nǹkan ni wa, kọ́là wa lọ́wọ́ ọ̀tá, ọ̀tá tinúlé, kọ́là wa lọ́wọ́ ọ̀tá tòde, kọ́là wa lọ́wọ́ ọ̀tá tó fojú jọ rẹ̀, kọ́wọ́ là wa lọ́wọ́ àṣebi. Ọlá Muhammad Rasulullah, kó síjú àánú rẹ̀ wò wá, kọ́mọjọ́ ọ̀rọ̀ dàrú mọ́ wa lọ́wọ́, kọjá yé wa ó tó kọ́ da, kọ́ wá fi ojú ọ̀nà rí hàn wá, kó fojú ọ̀nà dáadáa hàn wá. Má jẹ́ àjẹjẹkújẹ ká tó dé yàn, má jẹ́ àjẹ èèyàn ká tó jẹ èèyàn, má jẹ́ akẹ́yìn sọ́lọ́run ká tó rí nǹkan rí sí. Ọlọ́run, má jẹ́ á bá wọn di kèfèrí ká tó rọ́lá. Ọlọ́run, ọlá ń bẹ lọ́dọ̀ rẹ̀, àánú ń bẹ lọ́dọ̀ rẹ̀, oore ń bẹ lọ́dọ̀ rẹ̀ tààrà. Àwa gbà wípé ọ̀dọ̀ rẹ̀ lóore tí wá, a sì gbà kóre tó bá wá ní ọ̀dọ̀ rẹ̀ òun ni oore gidi. Èwo ni positive, èwo negative?
Positive dáadáa.
Èyí tó dáa ni positive, oore ọ̀dọ̀ rẹ̀ nù. Oore ọ̀dọ̀ Ṣèyítánì negative ni, negative ni. Àmọ́ positive ni oore tọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run. Èyí tọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run nìkan iná la fẹ́, èyí tí ò ní ní wá la, èyí tó sì ṣe fún wa tí ọba kìyàmà jẹ́ lórí Ọlọ́run má ṣe fún wa. Jáyé wọ́n da wájà kìyàmà ọjà jáyé wa lọ, wájà lẹ̀mí gígùn láyé. Ọlá Muhammad Rasulullah. Ọlá sọ gbogbo àwọn tí ń wò wá náà, kọ́ lọ́wọ́ bá gbàdúrà gbogbo wọn, kọ́ bá gbàdúrà àwọn owó tí wọ́n fi ra dátà tí wọ́n fi wò wá ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Ọlọ́run kó má jẹ́ ó tán lọ́wọ́ wọn, kó máa dí fún yín. Ọlá àwọn ẹni Ọlọ́run, àwọn Muhammad Rasulullah. Salatul Fatihi. Salli ala sayyidina al-Fatih lima ughliqa وصل الحق بالحق ولا هادي إلى صراط وعلى آله حق قدره. سبحان ربك رب العزة عما يصفون.